Ẹ ṣé, àánú yín dúró, dúró, ó dúró. Torí pé ẹ ṣé, àánú yín dúró títí láéláé. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé o, torí pé ẹ ṣé, àánú yín dúró, ọba àwọn ọba. Torí pé ẹ ṣé, àánú yín dúró. Torí pé ẹ ṣé, àánú yín dúró. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé o, torí pé ẹ ṣé, àánú yín dúró. Ọlọ́run ẹ ṣé, fánú yín tó dúró lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo lójoojúmọ́. Ọlọ́run ẹ ṣé, fánú yín tó fọhùn láyé nìkọ̀ọ̀kan wa, tẹ́yin fi ń gbọ́ igbe àtẹ̀bẹ̀ wa tí àwa ń ké sí yín lójoojúmọ́. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé gan-an o, torí pé ẹ ṣé, àánú yín dúró, la ṣe ń ké hallelujah sí ọ mẹ́ta lọ́kan. Torí pé ẹ ṣé, àánú yín dúró, dúró, ó dúró. Torí pé ẹ ṣé, àánú yín dúró, ó dúró, ó dúró, ó dúró. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé o, torí pé ẹ ṣé, àánú yín dúró. Yorùbá ẹ ṣé, fánú yín tó ń fọ̀ láyé wa nígbà gbogbo. Èyí tẹ́ fi ń pa wá mọ́ nínú ìrìnàjò wa gbogbo, tẹ́ fi ń pa wá mọ́ láàrin ọ̀gànjọ́ òru. Torí pé ẹ ṣé, fánú yín tó fọhùn ire láyé ẹnì kọ̀ọ̀kan wa o. Tọwọ́ yín kò fi kúrú láti gbà wá là, láti kó wa yọ nínú ewu gbogbo pátápátá, pàápàá jùlọ láti dì wá lọ́wọ́ ọ̀tún mú, láti máa gbé wa lórí sókè ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí pátápátá. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé o, torí pé ẹ ṣé, àánú yín dúró. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ìyìn ọlá la mú wá fún ọ. Torí pé ẹ ṣé, àánú yín dúró. Torí pé ẹ ṣé, àánú yín dúró. Torí pé ẹ ṣé, torí pé ẹ ṣé o, torí pé ẹ ṣé, àánú yín dúró. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́. Èmi wò sùnsùn mo mọ rírì rẹ ni mo ṣe ń gbé ọ ga o. Ọlọ́run tí ẹnikẹ́ni kò lè dáwọ́ dúró. Mo wòye títí o, mo rí wípé títóbi ni ọ́ o, bí mo ṣe yìn ọ́ lógo.
Lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí aya àtàwọn ọmọ àtohun gbogbo tí ṣe tèmi tó yí mi ká o. Ìwọ lọlọ́run tí a kò lè dá dúró láti ṣe mí lógo, ṣe mí lóore, ṣètọ́jú mi, ṣìkẹ́ mi àtohun gbogbo tí mo ní. Èyí mo ṣe ronú jinlẹ̀, mo wá wí pé ògo, ìyìn, ọlá, ọpẹ́, ìyìn ló yẹ orúkọ rẹ o. Bí mo ṣe ń pariwo wípé létí gbogbo àgbáyé, mo gbé ọ ga o. Ọlọ́run tí wọn ò lè fi àbẹ̀tẹ́lẹ̀ dá dúró lórí ohun gbogbo tí ṣe tèmi àti mọ́ tọ́jú mi sá lójoojúmọ́. Èmi máa gbé ọ ga o, ó ṣé bàbá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ láti ṣàṣepé ayọ̀ nínú ayé mi. Ìwọ lọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ láti ṣoore sínú ayé mi o. Ìwọ lọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ láti bùkún ohun gbogbo tí ṣe tèmi pátápátá. Mo ronú jinlẹ̀, mo mọ rírì oore rẹ láyé mi bí mo ṣe ń gbé ọ ga o. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ láti ṣàṣepé ayọ̀ nínú ayé mi o. Èmi máa yìn ọ́ lógo, ó ṣé bàbá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Àwọn kan kóra wọn jọ, wọ́n pera wọn lálágbára. Ìwọ Ọlọ́run tá kò lè dá dúró rárá o. Ó fi ra rẹ̀ hàn wípé ìwọ lálágbára. Kò mọ̀ tún sálágbára mìíràn mọ́ lẹ́yìn rẹ o. Gbogbo ìkórajọpọ̀ wọn, ìmọ̀ wọn àtagbára wọn. Ó sọ dasán, ó sọ dòfo, ó sọ dohun ìtìjú fún wọn o. Àwọn tí kú, ó fi kú mú wọn kúrò láyé pátápátá. Àwọn táìsàn, ó fa àìsàn dè wọ́n mọ́lẹ̀ pátápátá o. Àwọn tí wọ́n rán wọ́n rán, ó fi wọ́n rán wọ́n rán kọlù wọn o. Àwọn tá a wà tí wọ́n ń lọ, ẹnì kankan kò mọ̀ rí wọn mọ́ o. Oore ńlá lèyí tí wọ́n ṣe láyé mi o. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró. Ìwọ ló ń fàyè gbà mí nígbà gbogbo nínú ògo. Mo ṣe pé mo ṣe pariwo létí aráyé wípé ìwọ nìkan lèmi yóò mọ̀ gbé ọ ga títí láí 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 o. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró, alágbára jùlọ. Èmi yìn ọ́, yìn tún máa yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi o. Ó ṣé bàbá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo tó gbé ọ ga o. Bàbá Ọlọ́run àgbáyé, elétí gbàròyé, ọlọ́wọ́ gbọgbọrọ tí gbọ́ ọmọ rẹ̀ nígbà gbogbo nínú ohun gbogbo. Bàbá rere o, ọpẹ́ ìyìn ọlá ni mo mú wá fún ọ fún títóbi rẹ nínú ayé mi, fún iṣẹ́ ìgbàlà àṣepé ayọ̀ tó ga tó ṣe láyé mi lójoojúmọ́.
Ní gbogbo ọ̀nà, níbi gbogbo, nínú ohun gbogbo pátápátá èyí tí mò ń dáwọ́lé, tí mò ń ṣe. Ìwọ Ọlọ́run tó sọ̀rọ̀, tó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ, tó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ nínú ayé mi o. Mo ní títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo tí màá gbé ọ ga, nítorí pé ìgbà mo bá wo wájú mi, Ọlọ́run, ìwọ nìkan lèmi ń rí. Kò sóhun tó lè dí mi lọ́wọ́ láti máa yìn ọ́, láti máa gbé ọ ga ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run ayérayé. Nítorí pé ìgbà tí mo bá tún ẹ̀yìn mi, Ọlọ́run, ìwọ ló ń ṣe alátìlẹ́yìn mi. Bàbá rere, oore ńlá lèyí tí wọ́n ṣe nígbà gbogbo, lọ́jọ́ gbogbo nínú ayé mi. Ìdí ní ìtọ́pẹ́ èyí mi yóò fi mọ́ pọ̀ níwájú rẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, tí kò fi lè sú mi láti máa yìn ọ́ rárá, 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 rárá o. Àtọ̀tún àtòsì mi o, Ọlọ́run, ìwọ ló ṣe agbára mi. Ìwọ náà wí tìrẹ tó bá jẹ́ ló ṣiṣẹ́ lé ayé mi, ló ṣe nínú ayé rẹ tí ó jẹ́ wípé òun lágbára rẹ o. Mò ń tẹnu mọ́, ẹ gbọ́ gbogbo ayé, mo ní títí ayérayé lèmi yóò mọ̀ kí bàbá yẹn tí mo fọpẹ́ fún, tí mo fi yìn fún, nítorí wípé ìgbà gbogbo tí mo bá gbójú sókè wo wájú mi o, Ọlọ́run, ìwọ nìkan lèmi ń rí gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, olùtùnú, olùgbanilà, olùgbèjà àti ẹ̀yìn ọba tí kò fìgbà kankan dójú tì mí o. Ní gbogbo ọ̀nà ìwọ lèmi yóò máa gbéga ní ipòkípò yòówù kí lè bára mi o. Nítorí wípé ìgbà tí mo bá tún wẹ̀yìn mi, ìwọ ló ń ṣe alátìlẹ́yìn mi. Ọlọ́run alágbára jùlọ tó fi títóbi agbára rẹ̀ hàn ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí. Ibi títóbi agbára rẹ̀ tó fi hàn kò jẹ́ kí n jábọ́ rárá, rárá o. Nítorí náà ni mo ṣe ń tẹnu mọ́ wípé o, Ọlọ́run ó mà ṣe o, nítorí nígbà tí mo bá wo ọ̀tún àtòsì mi, bàbá rere o, ìwọ ló ń ṣe agbára mi. Gbogbo ènìyàn, ẹ wá bá mi pariwo, ẹ bá mi kí bàbá yẹn wípé ẹ ṣé Ọlọ́run mi o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ẹ mọ̀ ṣe o, ayérayé bàbá àgbà o, ènìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere láì wo tẹ̀sẹ̀ tí wà búburú ọwọ́ mi, bàbá ni mo ṣe yìn ọ́ lógo. Ẹ jẹ́ yá kọ́kọ́ wípé ẹ ṣé o, Ọlọ́run mi o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi, ọba àwọn ọba, ọpẹ́ ìyìn ògo ọlá ni mo mú wá fún ọ. Ẹ ṣé Ọlọ́run mi o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi, ọba tó ń gbọ́ ti tèmi Gbogbo lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ohun gbogbo, ipò yòówù kí n lè bára mi. Tí mo bá ti képe tó tún dá mi lóhùn, tó ń ṣe fún mi ju ìbéèrè mi lọ. Ìwọ lèmi gbéga, lèmi fọpẹ́ ìyìn ògo fún wípé ẹ mọ̀ṣẹ́ o, alágbára jùlọ, bàbá rere. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi, ọba ayérayé. Ẹ ṣé o, mẹ́ta nínú ọ̀kan. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Pẹ̀lú ìgbàgbọ́ tó ga, ó yá kọrin lóhùn òkè láti inú ọkàn rẹ wá wípé: Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi náà, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Fi ìgbàgbọ́ tó ga kọrin yìí láti inú ọkàn rẹ wá o. Ó ti dé sáàrin wa pẹ̀lú gbogbo agbára ọ̀run àtayé tó bẹ ní ìkáwọ́ rẹ̀ láti ṣe àṣepé ayọ̀ nínú ayé gbogbo àwọn tí wọ́n ké pè ní òtítọ́ àti lódodo. Láti ṣe ohun ńlá, ohun ìyanu, ògo láyé kálukú o. Èmi ń kọ́ tèmi, ìwọ náà kọ́ tìrẹ o. Pé má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jẹ́ kó di mímọ̀ fọ́lọ́run yẹ wípé ìwọ kò lọ́lọ́run mìíràn àfòun nìkan ṣoṣo tó gbójúlé, tó gbẹ́kẹ̀lé, tó gbàgbọ́, tó ń wojú, tó sì ń gbé nínú ìfẹ́ rẹ̀ lójoojúmọ́. Jẹ́ kó di mímọ̀ wípé ojúlówó ọmọ nìyọ́, àjogún rẹ̀, àjàjùmọ̀jogún rẹ̀ nínú Jésù Kristi, ẹni tó fi ṣe ìràpadà aráyé pátápátá. Wáyà fi ìgbàgbọ́ tó ga tó tóbi jùlọ tí kò lákàwé kọrin yẹn gbóhùn sókè wípé: Bàbá rere, má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi hàn, má ṣe kọjá mi o. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi hàn, má ṣe kọjá mi. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi hàn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi hàn, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé, nítorí pé kò ṣe bí mo ṣe jẹ́ aláìpé aláìyẹ tó, etí rẹ̀ kò fìgbà kan wo láti gbọ́ ti tèmi, ọwọ́ rẹ̀ kò fìgbà kan kúrú láti gbà mí. Ìwọ ṣe gbogbo tí ń ṣe tèmi ní rere láì wo tiwa búburú àti ẹ̀ṣẹ̀ mi. Mọ́ mọ́ lóore. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún rere ògo èyí tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọ̀tún lọ́jọ́ tòní. Bàbá, ògo ní forúkọ rẹ̀. Àdúrà pẹ̀lẹ́dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ bàbá, gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ ọmọ ayérayé bàbá ọmọ ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èmi mọ rírì rẹ lu ayé mi fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n ṣe ní ayé mi, èyí fún etí rẹ tí kò fìgbà kan wúwo láti mọ gbọ́ tèmi, èyí fún ọwọ́ rẹ tí kò fìgbà kan kúrú láti gbà mí. Ìjẹ́ pé nígbà gbogbo àní ìwọ gbọ́ tèmi ni ìwọ sì dàbí ló béèrè mi, ó sì fi fún mi ju béèrè mi lọ. Ìwọ ń gbà mí ní gbogbo rẹ̀ láì wo títí wà búburú àti ìṣàtì èrò mi tí ọ̀dà gbà ọdún gbà kankan. Ọlọ́run ògo, mo mọ̀ sọ wípé o ṣe alágbára, mo sọ wípé o ṣe atóbi, mo sọ wípé o ṣe èyí fún àṣepẹ́ òróró mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi tó tó ní, èyí fún etí tẹ́ tí wọ́n tún ti tẹ́ ṣe gbé àtẹ̀mí láti gbọ́ tèmi lọ́jọ́ tòní. Èyí jẹ́ pé ìyè mi àwọn ọjọ́ kó jẹ́ tọ́gbà àti olódodo níwájú àti ibi kẹ́mo sì jẹ́ tọ́gbà pẹ̀lú. Èyí jẹ́ pé ìwọ tún ṣohun tó lògòjò tó ga jù tó lè bó tó lọ ayé mi ju tàtẹ̀ wá lọ, àyè ju tàná lọ, àyè ju àwọn oníòkú tó ti lò kọjá lọ. Ìjẹ́ pé ohun tuntun rere tó ga tó lògò jù lọ, èyí tẹ́bi ọmọ rí ìtòlógo tó lágbá ìwọ yóò ṣe ayé mi. Olúwa, mo mọ̀ sọ wípé ó ṣe gba ọpẹ́ Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, tó pé ayé mi ò tún wá lọ bí kò sí pé yóò mọ ga, yóò mọ gbòòrò, yóò tún mọ gbilẹ̀ sí lójoojúmọ́ nínú ọlá, nínú ògo, nínú títóbi àti wà rẹ mímọ́ ìmọ̀jọ ọmọ ṣe o fún agbára àṣà ìjọba tẹ́lẹ̀ tó sọ àìní àkọ́tún rẹ láti ṣàṣepọ̀ ìlú ayé mi àyíká gbogbo àwọn ọkọ̀ dájọ́ àyíká tí wọ́n gbogbo àwọn tó gbọ́ tí wọ́n wà. Olúwa ọmọ ṣe ìyìn ògo láti mọ̀ ìfowópamọ́ títí ìgbẹ́ ọmọ jẹ́ tí mo gbórúkọ ga ìbà rẹ arúgbó ìyẹ̀wò ológo ṣe gba ọpẹ́ àti ìyìn lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Jeremiah orí 29, a kà ẹsẹ̀ 10 dé 14 rẹ̀. Jeremiah orí 29, a kà ẹsẹ̀ 10 dé 14. Nítorí báyìí ni Olúwa wí pé, lẹ́yìn tí 70 ọdún bá parí ní Bábélì ni èmi yóò bẹ̀ yín wò, èmi yóò sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí yín ní mímú yín padà sí ibí yìí. Nítorí èmi mọ èrò tí mo rò sí yín, ni Olúwa wí, àní èrò àlàáfíà, kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Ẹ̀yin ó sì ké pè mí, ẹ ó sì lọ, ẹ ó sì gbàdúrà sí mi, èmi yóò sì tẹ́tí sí yín. Ẹ̀yin ó sì ṣàfẹ́rí mi, ẹ ó sì rí mi, nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. Èmi ó di rírí fún yín ní Olúwa wí. Èmi ó sì yí ìgbèkùn yín padà kúrò, èmi ó sì kó yín jọ láti gbogbo orílẹ̀-èdè àti láti ibi gbogbo wá níbi tí èmi ti lé yín lọ, ní Olúwa wí. Èmi ó sì tún mú yín wá sí ibi tí mo ti mú kí a kó yín ní ìgbèkùn lọ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: mo gba Ọlọ́run gbọ́, mo sì gbẹ́kẹ̀ mi lé. Ìgbà gbogbo ló fi fún mi ju ìbéèrè mi lọ. Ṣé o gba Ọlọ́run gbọ́? Ṣé o gbẹ́kẹ̀lé? Ṣé o gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́? Ṣé o gbé nínú ìfẹ́ rẹ̀? Tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gbẹ́kẹ̀lé, tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, ẹ jẹ́ pé kí ni? Ìgbà gbogbo tó bá ń ké pè ló ń gbọ́ tirẹ̀. Ìgbà gbogbo ló sì dáhùn sí ìbéèrè rẹ̀. Ìgbà gbogbo ló sì fi ń fún ọ ju ohun tó béèrè lọ. Gba Ọlọ́run yẹn gbọ́, gbẹ́kẹ̀lé, máa gbé nínú ìfẹ́ rẹ̀, máa rìn ní ojú ọ̀nà tó bá fẹsẹ̀ rẹ lé, jókòó níbi tó bá fi ọ́ sí pé kò ti jókòó, jẹ́ ilé tí ọmọ tó ń gbọ́, tó sì ń gbà, tó sì ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Kúrò láàrin àwọn tí wọ́n sì kí ni tí à ń pè ní àwọn amágagbóná, àwọn akún church, àwọn akún agbègbè, àyíká yòókà yòókà mọ́ ṣòfò. Ṣùgbọ́n wà lára àwọn tí a pè ní ojúlówó ọmọ Ọlọ́run, wà lára àwọn tí a pè ní kíni o, àjogún Ọlọ́run, wà lára tí a pè ní àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi. Ìjọ pé àwọn wọ̀nyí ni àwọn tí wọ́n ń ké pe Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láì sinmi àti látàrẹ̀, ní gbangba, ní kọ̀rọ̀, nínú ọkàn wọn, nínú èrò wọn àti nínú gbogbo tí wọ́n ṣe, yálà ní orí ìrìn àbí lórí ìdúró, lórí aré àbí lójú oorun, tí Ọlọ́run ṣe kiri tí dáhùn ló ń béèrè wọn, tí sì fi fún wọn ju ìbéèrè wọn lọ.
Ohun tí ìwé Jeremáyà wí, ó ní lẹ́yìn 70 ọdún, òun ó tún padà wá bẹ̀ àwọn èèyàn wọ̀nyí wò, ẹ̀yìn àwọn ènìyàn rẹ̀, èyí tí ó ti fa ìgbà kí wọ́n kó wọn lọ nígbèkùn. Èyí tó fi yé mi àti ẹ̀yin pé kí ni wo inú ipò tó wà gẹ́gẹ́ bí àwọn tí ipò tí ọ̀tẹ̀ lọ́rùn, àbí dúró àwọn ìlàkọjá tó wà, àbí dúró àwọn ìṣòro tó wà, tó ní ọ̀hún gbàdúrà ò rí kankan, nǹkan kò yàtọ̀ bákan náà ni. Gbọ́ mi, tó bá kíyèsí ayé rẹ̀ tó rí wípé ìwọ gangan fúnra rẹ̀ ó wà nínú ìfẹ́ Ọlọ́run, ó wà lójú ọ̀nà tọlọ́run, ó ò mú kan mọ́ kan, ó sì nínú ìbínú Ọlọ́run, fọkàn rẹ balẹ̀. Ṣé kí ni? Fi ọkàn rẹ balẹ̀. Ọlọ́run ṣe kí ni? Ó wà pẹ̀lú rẹ. Ọlọ́run ṣe kí ni? Ó ń bẹ pẹ̀lú rẹ. Wo, Ọlọ́run ò fi ọ́ sílẹ̀. Gbogbo ìbéèrè rẹ pátápátá ló gbọ́, ṣùgbọ́n ó ti ní àkókò tó ti bù wípé ìlàkọjá yẹn, ìdojúkọ yẹn, o gbọ́dọ̀ fi faradà. Orí mi, ọkàn mi balẹ̀ ju dálẹ̀ lọ, nítorí pé kí ni? Mo mọ̀ pé àwọn ìdojúkọ, àwọn ìlàkọjá, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sí mi fún àkókò kan ni lọ́dọ̀ Ọlọ́run. Tí àkókò yẹn bá tó, Ọlọ́run fúnra ara rẹ̀ ọmọ ìgbésẹ̀ tí yóò gbé. Gbọ́, gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe, kò sí èyí tí ò ní ìdí abájọ kan. So má jẹ́ kí ìdojúkọ àbí ìlàkọjá rẹ àbí àwọn wàhálà tó dé bá ọ yẹn kó jẹ́ ohun kan tí ó mú kí rẹ̀wẹ̀sì kó dé bá ọ láti sọ wípé kí ni ó ṣètò Ọlọ́run mọ́. Láti sọ, láti mú ìpinnu wípé kí ni, bí iwájú ọba sí lọ, ẹ̀yìn á sì padà sí. Láti má lè ṣe bí àṣà àwọn Yorùbá, òrìṣà bí ò lè gbà mí ṣe mí bí mo ṣe wà. Gbọ́, dúró lórí ẹsẹ̀ rẹ, máa rántí gbọ́rọ̀ ní gbogbo gbà. Èyí tá a fi jìnnà wẹ̀ ní Bíbélì wípé kí ni, ẹni tó bá káàárẹ̀ ọkàn ní àkókò ìpọ́njú, agbára rẹ̀ kò sí kí ni o, kò tó nǹkan. Máa rántí gbọ́rọ̀ lójoojúmọ́. Sátánì àti ìjọba òkùnkùn tí wọ́n fẹ́ ba ayé ènìyàn jẹ́ pátápátá, àwọn ni wọ́n máa mú ìrẹ̀wẹ̀sì ọkàn wá bá ènìyàn. Nítorí pé kí ni, ọ̀rọ̀ Yorùbá ni wọ́n máa ń tẹ̀lé tí wọ́n sọ nígbà tí àlá bá gbé ní sánlẹ̀ kékeré, àmọ́ sí kí ni o, àmọ́ gorí ẹni láti máa ṣeré pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Nítorí pé tí mo pé àkókò yìí kò sí nǹkan tí ènìyàn lè ṣe. So eré pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí a máa ń ṣe lórí ènìyàn yẹn yẹ pé láti máa fi ẹ̀gbin lọ̀yàn, láti máa pọ́nyàn lójú, láti ṣe gbogbo, láti pé kí ni, kí ó sú ènìyàn, kéèyàn yí ìpinnu rẹ̀ padà wípé Ọlọ́run yìí, ìtí mo ṣe ó ti kí ni ó tó gẹ́. Gbọ́, ìwọ kọ́ lẹni àkọ́kọ́, èmi kọ́ lẹni àkọ́kọ́. Jóòbù ti bá rẹ̀ pàdé rí o. Jeremiah, ẹni tí ó ṣe kí ni, tó kọ̀wé títẹ̀ gan tó burú jù tiẹ̀ lọ, òun ti kí ni, tẹ̀bọ́ òun iṣẹ́ Ọlọ́run ní iṣẹ́ Ọlọ́run ní rán níṣẹ́ tí ń jíṣẹ́, nítorí iṣẹ́ òtítọ́ àti òdodo tí ń jẹ́ tọ́lọ́run rán yẹn ni wọ́n tó fi fìyà jẹ. Wọ́n ti mẹ́wọ̀n, wọ́n ń pọ́n lójú, kò sí gbogbo olúrẹ̀ àti wọn jẹ sí tí wọ́n fi jẹ́. Àwọn wòlíì ẹgbẹ́ náà wọ́n tún ṣe kí ni o, wọ́n tún mú tí wọ́n tún nà wọ́n tún àwọn ọmọ sọ pé gbogbo àwọn ènìyàn tí ń bẹ nílùú ibikíbi tá ti rí kí wọ́n mọ sọ́lọ́kùtà, kí wọ́n mọ fún lẹ́gba, kí wọ́n mọ nà ṣeré. Débi pé nígbà tó dákòókò kan, wòlíì Jeremiah sọ pé kí ni, òun ò jíṣẹ́ mọ́, ṣùgbọ́n lọ́jọ́ kó dímọ̀ fún pé wàá jíṣẹ́ yẹn, ọ̀ tó bẹ́ẹ̀ tó sọ pé òní ṣe kí ni, òní jíṣẹ́. Ó sì ń tẹ̀síwájú nínú rẹ̀ nítorí pé kí ni, Ọlọ́run iṣẹ́ ni tí yẹn mọ́ kọ́ṣẹ́ fún, ó sì mọ́ ti ṣe. Ìdí ìtọ́nà sọ fún pé kí ni, nínú àhámọ́ túbú ihò tá a gbé pamọ́ sí, ó ní ké pè mí, èmi ó sì fowó ńlá kan tó lágbára tó tóbi jù tí ìwọ kò mọ̀, èmi ó fi hàn. Ìyẹn ni pé kí ni, Ọlọ́run fi lọ́kàn balẹ̀ pé òun sì wà pẹ̀lú rẹ̀ lábẹ́ bó ti wù kó. Lóòótọ́ ó ní wà nínú ìlàkọjá àti ìṣòro àti ìdààmú, ṣùgbọ́n kó fọkàn balẹ̀, òun wà pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún èmi àti ẹ pé òun wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, kálukú wa ká fọkàn balẹ̀. Gbogbo tí à ń dojú kọ yẹn kì í ṣe nǹkan tí ó gbẹ̀mí wa, kálukú wa kì í ṣe nǹkan tí ó gbẹ̀mí wa, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi yẹn lógo nínú ayé wa ni, Ọlọ́run fẹ́ fi tóbi rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ni, Ọlọ́run fẹ́ fi jẹ́ kó di mọ̀ fún wa pé lẹ́yìn òun kò sí Ọlọ́run mìíràn mọ́ tó yẹ láti gba ògo àti ìyìn. Amen.
Amen.
Wípé òun nìkan lálágbára, òun nìkan sì ni Ọlọ́run. Gbogbo àwọn tí pẹ̀lú lágbára yẹn, irọ́ pátápátá ni wọ́n, wọn kì í ṣe alágbára. Gbogbo àwọn tí pẹ̀lú àwọn ní Ọlọ́run yẹn, òtún bá ń tẹ̀ ni wọ́n, gẹ́gẹ́ bí Yorùbá ti mọ́ sọ ìmọ̀ bí mo wí dáadáa. Òun nìkan ni Ọlọ́run. Abálájọ tó lórí ẹ̀ fi kọ́ wípé kí ni, Jésù ló lágbára àtògo lọ́run àtayé o. Jésù ló lágbára, ọba títí láé. Ọ̀kan wá tó ń wò tó ń kọ́ sí orí pé kí ni? Kò ságbára tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí ti bàbá o, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó ju agbára lọ. Gbàgbọ́, gbẹ́kẹ̀lé orí lẹ́yìn ẹ̀kú sẹ́lòmíràn gẹ́gẹ́ bí ló ti sọ. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, rárá, rárá, rárá o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Hey. Alágbára, mo mọ orúkọ rẹ. Ìgbà ìjì ayé bá dé o, bàbá mímọ́, èmi gbẹ́kẹ̀lé ọ, mo sá wá sọ́dọ̀ rẹ o, torí ìwọ nìkan ṣoṣo lọ́ba tí ń gbani lágbàtán o. Ọkàn mi balẹ̀ pé ìwọ yóò gba ayé mi là o. Alágbára jùlọ, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o láyé lọ́run o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ. Yóò gbà ọ́ ní àgbàtàn. Má ṣe wo títí ìpọ́njú àti ti yẹ̀yẹ́ tẹ̀ gan táyé ń kàn ọ́. Má ṣe wo títí àwọn ìyà kéékèèké tí wọ́n gorí rẹ, tí wọ́n ń ṣeré lórí rẹ. Wọ́n fi wọ́n sílẹ̀ dígbà tí àkókò tọ́lọ̀ bá búkú bá dé, gbogbo wọn wọ́n wà gbígbà lọ. Gbogbo eré tí wọ́n ń ṣe lórí rẹ láti fi mọ́ kúrò níwájú Ọlọ́run ni, ìwọ ni kò gbọ́dọ̀ gbà. Kọ̀tàn síbẹ̀, gbọ́n tó ló wá wí. Nítorí èmi mọ èrò tí mo rò sí, àní èrò àlàáfíà ni, kì í ṣe ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí tó dára jùlọ. Ìrètí tó dára jù àti ìgbà kẹyìn yẹn ní Sátánì, ìjọba òkùnkùn, ègún, èpè àti àwọn ẹni bí gbogbo àwọn ènìyàn ni wọn fẹ́ kéèyàn kó jogún, tí wọ́n fi ń pọ́nyàn lójú, wọ́n fi ń lo àǹfààní ìlàkọjá tí yẹn ń là kọjá, ìtọ́nà ń fàyè rẹ̀ sílẹ̀ láti sọ wá dalágbára, láti sọ wá dológo, láti sí ẹnì kọ̀ọ̀kan wá níyè, láti mú kẹ́nì kọ̀ọ̀kan tó pọ̀ sí ní ọgbọ́n, láti mú kẹ́nì kọ̀ọ̀kan tó pọ̀ sí ní ìmọ̀, láti mú kẹ́nì kọ̀ọ̀kan tó lè ní ìrírí ohun tí a ń pè ní ìrìn àjò ayé, láti lè lágbára, láti lè mọ dojúkọ gbogbo ìṣèjọba òkùnkùn. Ọjọ́ ọ̀la tó dára yẹn, ìgbà kẹyìn tó lógo jùlọ yẹn tọ́lọ̀ fẹ́ fi fún wa yẹn ni wọn ò fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Ọwọ́ rẹ ló wà, ọwọ́ mi ló wà láti mọ̀ sí gbà fún wọn. Dúró lórí ẹsẹ̀ rẹ, dúró lójú ọ̀nà tọ́lọ̀ fi ọ sí, máa tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, gbàgbọ́, gbẹ́kẹ̀lé, képe, yóò dán lóhùn, yóò sì fi fún ojú béèrè lọ. Kò sígbà kankan tí etí rẹ̀ wúwo láti gbọ́, kò sígbà kankan tọ́wọ́ rẹ̀ kúrú láti gbà. Òun ló na ọwọ́ ọ̀tún rẹ̀ tó sì di ọmú, tó sì gbé ọ̀rọ̀ ló wà tó fi wà láyé ìdòdó lónìí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ogun ayé ọba ti gbé ọ tipẹ́tipẹ́. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ogun ayé ọba ti gbé mi lọ tipẹ́tipẹ́. Kí ni mo ní? Ta ni mo ní? Agbára náà dà? Kí ni mo mọ̀? Kí ni mo lè kà ní Bíbélì? Wo nínú àwẹ̀ gbígbà, mo yọlẹ̀ ju tá ń dálẹ̀ lọ. Nínú kágbàwẹ̀ tó bá ní èèyàn yọlẹ̀, mo yọlẹ̀. Àdúrà mélòó ni mo mọ̀ gbà tipẹ́tipẹ́? Ṣùgbọ́n torí pé ó ń gbọ́ àròyé, etí rẹ̀ kò wú láti gbọ́, nítorí pé kí ni, ọwọ́ rẹ̀ kò kú láti gbà, ó ń lo ọwọ́ ọ̀tún agbára rẹ̀ láti fi gbà mí lójoojúmọ́ lọ́fà tó fi lè pé tí mo fi lè dó níwájú ẹsẹ̀ mi. Nípa kíkí ni? Nípa kíké pé láìsí àti lásán lọ́sàn àti lóru, nípa ìrántí gbogbo ọ̀rọ̀ àjọsọ àti ìlérí àti ìfẹ́ rẹ̀. Ìwọ náà mọ̀ sí kíni? Gbàgbọ́, gbẹ́kẹ̀lé, mọ̀ képe láìsí àti lásán ń fi fún ni, yóò sì mọ̀ fi fún ni nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, yóò béèrè ẹni lọ kọ́tàn síbẹ̀. Ẹ̀yin ò ké pè mí, ẹ ó sì lọ, ẹ ó sì gbàdúrà sí mi, èmi ó sì tẹ̀tí sí yín. Nígbà tó bá gbẹ́kẹ̀lé, tó bá gbàgbọ́, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó rí nínú àṣẹ rẹ̀, tó bọkàn jẹ́, tó jẹ́ kí gbogbo àwọn ẹgbẹ́ ti pè ìyà kékèké kọ́mọ tí wọ́n forí rẹ̀, tí wọ́n fi ọ́ ṣeré yẹn, tí wọ́n gorí rẹ̀ ṣeré yẹn, nítorí pé yàrá gbé ọmọ lẹ̀ ni, tó rí tí wọ́n rò, tó kọ́ bí así títí wọn, tó ń tẹ̀síwájú nínú pàtìfẹ́ ti Ọlọ́run, tó yin Ọlọ́run yẹn pẹ̀lú ayọ̀ tó ga jùlọ, wo yọ rẹ̀ wọ́n, yóò sùn wọn, wọ́n rọ̀ dànù, wọ́n gbé dànù tí gbogbo tí gbogbo. Ọmọ kékeré Ọlọ́run, ọlọ́sìn mọ́ dá Ọlọ́run gbogbo ìbéèrè rẹ ní Ká mọ́ kóbo gẹ́gẹ́ bí àwọn kan ní wàsàwàsà láì ṣe dán. Kò sí ohun kan tí ó lágbára lórí rẹ láti lè mú ọ kí ọjà wálẹ̀, nítorí pé kí ni? Ọlọ́run ilé ti gbáròyè, ó ń bẹ nítòsí rẹ, ó ń bẹ nítòsí mi, ó ń bẹ nítòsí ẹnì kọ̀ọ̀kan wa tó ń gbọ́ ìgbé àti ìgbé gbogbo àwọn àyànfẹ́ rẹ̀, àwọn tí wọ́n ń ké pè ní òtítọ́ àti lódodo. Ọgbọ́n tó wí ni, ẹ̀yin ó ké pè mí, ẹ ó sì lọ, ẹ ó sì gbàdúrà sí mi, èmi ó sì tẹ́tí sí yín. Tó bá gbé nínú ìfẹ́ rẹ̀, tó gbẹ́kẹ̀, tó sì gbàgbọ́, tó sì rìn nínú ọ̀rọ̀ rẹ̀, kọ́tọ̀ síbẹ̀ o. Ẹ̀yin ó ṣàfẹ́rí mi, ẹ ó sì rí mi, nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. Yẹn pé tó bá ti lè fi gbogbo ọkàn rẹ, ìgbàgbọ́ tó múnádóko àti ìfẹ́ tó ga jùlọ wá, ò lè rí. So ìdí ló ṣe ṣe pàtàkì fún èmi àti ẹ láti gba ohun tọ́lọ́run sọ gbọ́ wípé kí ni, ká mọ̀ sí káàrí ọkàn ipò yòókù ká lè bára wa, ká láti mọ̀ sí kí ni, ká mọ̀ dúpẹ́, ká láti mọ̀ yìí, ká mọ̀ kún fún ayọ̀, láti mọ̀ fẹ̀mí ìmoore àti tóbi rẹ̀ hàn nígbà gbogbo. Nítorí pé kí ni, ipò yòókù tá lè bára wa fún ògo wọn Ọlọ́run alààyè ni ọmọ ti ṣe kò fi wá sílẹ̀. Fáwọn àkókò kan ni láti sí wa ní ìsìn kankan ni, láti mú ibi kan kúrò lójú ọ̀nà wa ni, láti gbé wa ga ni. Ọgbọ́n tí mo ní, ó ní amólòdodo lọ ṣáájú ibi. Jẹ́ ká jẹ́ ẹni tó ṣe kíni, tó gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbẹ́kẹ̀lé. Jẹ́ ká lóko wa, jẹ́ ká jẹ́ ẹni tó ṣe pé kíni, kò sí ohun kan tó lè mú kọ́ káàrẹ̀ kọ̀ọ̀kan rẹ̀ sí kó su láti mọ képe náà, láti mọ gbàdúrà sí, láti mọ wojú ẹ fún ìrànlọ́wọ́. Òun nìkan ló lùrànlọ́wọ́ tuntun, kò sí olùrànlọ́wọ́ kankan níbi kankan lẹ́yìn Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́. Ó ní, èmi ó di rírí fún yín, èmi ni Olúwa wí, èmi ó sì yí ìgbèkùn yín padà kúrò, èmi ó sì kó yín jọ láti gbogbo orílẹ̀-èdè àti láti ibi gbogbo wá níbi tí èmi ti lé yín lọ, ni Olúwa wí. Èmi ó sì tún mú yín wá sí ibi tí mo ti mú kí a kó yín nígbèkùn lọ. Mo pé kò sí àwáwí kankan láti ṣe. Èyí ti dá ọ lójú, ó ti dá mi lójú. Ọ tọ́wọ́ ká Bíbélì rẹ báyìí, Bíbélì tèmi nìkan ló wà. Jeremiah 29 láti ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 14. Ẹsẹ̀ 14 ni mo kà tán nísìn. Òun ó sì kí ni, òun ó tún wẹ́nì kọ̀ọ̀kan wá rí láti orílẹ̀-èdè gbogbo wa. Yẹ pé kí ni, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi tá ti jí lọ káàkiri, tá ti gbẹ́sẹ̀ lé káàkiri pátápátá, gbogbo ibikíbi yòówù kó wa, èyí tí wọ́n ti gbé sínú bojì ni o, èyí tí wọ́n gbé kọ́ ni o, èyí tí wọ́n gbé ha ni o, èyí tí wọ́n bùn, èyí tí wọ́n gbé fẹ́lòmíì ni, gbogbo ẹ̀ pátá ni yóò gbà wá káàkiri fún mi, yóò kọ́ lé mi lọ́wọ́, yóò wá di lò fún mi. Abala tó sọ wípé kí ni, iye ọdún tí mo ti fi jìyà, iye ọdún tí mo ti fi sọ́fà, iye ọdún tí mo ti fi ráre, lòun ó dá padà fún mi pátápátá láti lo iye ọdún yẹn àti jù bẹ́ẹ̀ lọ padà. Wow! Ọlọ́run yẹ láti mọ yìí, ọ̀tọ̀ ó sì yẹ láti gbẹ́kẹ̀, láti gbára lé, láti mọ gbàgbọ́ nínú rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Jóòbù, orí tó ṣe náà Jóòbù ni gbogbo tí Sátánì gbà lọ́wọ́ rẹ̀, wo ó dá wọn padà ní ìlọ́po méje méje. Ìgbẹ̀yìn Jóòbù wa tún wá lára, ó tún wá dára, ó tún wá dùn, ó tún wá lógo ju tàtí wá lọ. Àwọn ọdún tí Sátánì ti wé sínú ayé rẹ̀, Ọlọ́run sì kíni, ó dá padà fún, ó tún dá padà fún lé. Nítorí pé kíni, Jóòbù gbẹ́kẹ̀lé, ó gbàgbọ́, ó ń ké pè láìsí mẹ́sẹ̀ lábẹ́ bó ti wù kó lè tó ti débi pé ó tún kó ẹ̀mí ẹyọ kan lẹ́nu rẹ̀. Jóòbù ṣe tún kíni, ó sì tún yin Ọlọ́run, ó sì tún gbàdúrà sí Ọlọ́run. Ìwọ náà kọ́, kí ni tó ti là kọjá? Èmi náà kọ́, kí ni mo ti là kọjá? Èwo ló ti tó ti Jóòbù nínú rẹ̀ tí wàá sọ pé ilé gbàdúrà mọ́, tó sọ pé o lè gbàdúrà sí Ọlọ́run mọ́, ipò ti sọ mọ́jẹ̀ kó sọ. Ọlọ́run bẹ nítòsí ọ̀dọ̀ rẹ̀. Wo fàkókò kan ní gẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní títí 70 ọdún bá pé, èmi ó padà wá bẹ̀ yín wò. Kò sórí táwọn kúnyàn bá ti pè kò ní lọ bẹ̀ wọ́n wò. Agbára àti okun ìmísí ẹ̀mí àtọ̀gbá tìmí tí mi àti ẹni lò láti lè dúró lórí ẹsẹ̀ wa nínú òfin ọ̀tọ̀ Ọlọ́run, nínú àná, nínú ìtọ́ni àti kọ́ni Ọlọ́run, láti lè mọ képe láti mọ látàrí ìjẹ́ láti mọ rí dáhùn sí ìbéèrè wa lọ́pọ̀lọpọ̀ tí ìfẹ́ rẹ̀ ó sì mọ́ sínú ayé wa. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa pátá títí dàkó tí yóò fi yan ẹ̀rú kọ̀ọ̀kan pátá, tí ó sì dá gbogbo kóló wa padà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀, èyí tí ìgbà kẹ́yìn tó lógo tó tóbi jọ lè yóò fi lè tí kálukú fi lè rí tiẹ̀ gbà. Ìtọ́ ìgbó yóò sì ti Sátánì àjọba kò àti ègún àti ìgbà àti májẹ̀mú pátá láì kù síbi kankan. Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan pátá.
Ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run láì àti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ tó pé ìwọ kò gbàgbé mi. Ọlọ́run, mo dá gbogbo yín padà sọ́dọ̀ tó pé etí rẹ̀ kò láti gbọ́ tèmi. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ tó pé wọ́n sì fi fún mi ju béèrè mi lọ. Àdúrà pẹ̀ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé ṣé mo mọ mírìrò rẹ̀ ní ayé mi, nítorí pé ìwọ kò fìgbà kankan gbàgbé mi. Àní ní ipò yòókù gbà nínú ogun yòókù lè mọ là kọjá, ìwọ sì wà pẹ̀lú mi, ìwọ sì dúró tì mí gbẹ̀ngbẹ̀ng. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé àní èmi ké pè ọ́, ojú rẹ̀ kò fìgbà kan wo láti gbọ́ tèmi. Bẹ́ẹ̀ ni àní ìwọ sì fi ìdáhùn gbogbo béèrè mi fún mi ju bó ṣe mọ̀ béèrè lọ. Ògo ni fún orúkọ ayérayé, bàbá, ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ jùlọ, ọmọ ṣé o, ìbí àtọ́gbẹ́ ọmọ ṣé o, àìmọ̀ ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà mo ní o ṣé, o ṣé, o ṣé. Ẹ̀rù ọba àwọn ẹ̀rọ, àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ fún ìwé ìrántí ayọ̀ tó ń ṣí kàn mí lójoojúmọ́, èyí tí ó ń fún mi ní oore ọ̀fẹ́ àǹfààní láti lè mọ képe o nígbàkúgbà, èyí tí etí rẹ̀ kò sì wú láti gbọ́ tèmi, tí ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbà mí, èyí tí wọ́n sì ṣàṣepẹ́ tó ga tó lógo jù ní ayé mi láti mú kí ayé mi kó mọ pọ̀ ní ọlá, ní ògo àti ní ìbùkún rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọba, Ẹ̀mí Mímọ́, mẹ́ta náà kan bọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣe. Èmi sọ pé mo mọ ríro rẹ̀ ni mo ṣe ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé tìrẹ nìkan ṣe la gba ọpẹ́ àti èmi fún ìwé ìrántí ayọ̀ tó ga jù tí wọ́n ṣe fún mi, èyí tó ń fún mi ní àǹfààní àyìn láti lè mọ kẹ́pẹ́ ọ̀ nígbà gbogbo, èyí tí wọ́n sì gbọ́ sí mi, èyí tí wọ́n sì fi fún mi jù béèrè mi lọ, èyí tí wọ́n sì dá bílò jù béèrè mi lọ. Ògo ní forúkọ rẹ̀. Èyí jẹ́ pé nípasẹ̀ èyí ìwọ̀n tí ayé mi ti ń fọ́ nínú ògo tó ga jùlọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀. Èmi tí ní tẹ̀síwájú tó ga tó lògo jùlọ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ìyìn iye ní forúkọ rẹ̀, ògo yìí láti pẹ̀lú forúkọ ayé rẹ̀. Bàbá mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gborúkọ rẹ̀ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́, ní gbogbo ọ̀nà mo fìyìn fọ́. Mo sọ pé kábíyèsí rẹ̀, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, kí gbogbo orí mi jẹ́ kìkì ahọ́n, kí ahọ́n mi kó pọ̀ ju oore tí òkun lọ tó, ká kó gbogbo ẹ̀ papọ̀ kò tó láti fi san oore tí wọ́n ṣe fún mi, nítorí pé kí ni, ọ̀lẹ pátápátá ni mí ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n bí mo ṣe jẹ́ ọ̀lẹ tó, ìwọ sì ń gbọ́ igbe ẹ̀yẹ tẹ̀bẹ̀ mi. Bí mo ṣe jẹ́ aláìgbọ́ràn láti mọ ṣe ìfẹ́, láti mọ dúró nínú ìfẹ́ rẹ tó, ìwọ kò fi mí sílẹ̀ nígbà kankan. Èmi ké pè ọ́, ìwọ ń gbọ́ tèmi, ìwọ sì fi fún mi jù béèrè. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mẹ́ta kan. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi, nítorí wípé kí ni, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi ké pè ọ́, ìwọ gbọ́ tèmi. Àní ọ̀lẹ ni mí ní gbogbo ọ̀nà, èmi yọ̀lẹ nínú gbogbo pátápátá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àní ìwọ kò wo ti àyọ̀ létí tọ́lẹ́ tí mo yà láti mọ gbọ́ tèmi. Èyí mo sọ wípé kí ni, bí gbogbo orí mi ti jẹ́ kí ahọ́n tó, bí ahọ́n mi pọ̀ jù ìyẹn tí òkun lọ tó, kò tó o bàbá láti fi sọ oore tí wọ́n ṣe fún mi, nítorí pé kí ni, ní gbogbo ọ̀nà mo yọ̀lẹ. Àti bí mo ṣe yọ̀lẹ tó, àní ìwọ kò sọ, ìwọ kò lè ṣe aláàbọ̀ gbọ́ tèmi nígbà tí mo bá ké pè ọ́. Àní bó ṣe yọ̀lẹ tó àti láìgbọ́ràn àti ẹni tí ó gbọ́ tí ó yàrá gidi àti wo ti ìfẹ́ rẹ, ìwọ kò lè ṣe kọ́mẹ́dà mi gbogbo òbèrè pátá. Oore ńlá ní èyí tí wọ́n ṣe fún mi. Bàbá, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàní. Bàbá, gba ọpẹ́ àti èmi. Ayé, gba ọpẹ́ àti èmi. Olókòjọ, gba ọpẹ́ àti èmi. Èjì ẹrù jẹ, gba ọpẹ́ àti èmi. Èmi àdébọ̀bẹ̀, gba ọpẹ́ àti èmi. Ògo, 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 ìyẹn látọpẹ́ ní forúkọ mẹ́ta tó gba ọpẹ́ àti èmi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún èrò rere, èrò ayọ̀, àlàáfíà tí wọ́n ní sí mi. Ìjẹ́ pé nípa gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, ìwọ mú mi gbòòrò, ó mú mi gbilẹ̀, ó mú mi tayọ sínú ògo. Ìjẹ́ pé nígbà gbogbo èmi ó sì tún mọ́ gbòòrò, èmi ó sì tún mọ́ gbilẹ̀, èmi ó sì tún mọ́ tayọ sí nínú ògo tó ga jùlọ. Ẹ̀rí èmi ó sì tún mọ́ pọ̀ sí lójoojúmọ́. Àdúrà pẹ̀ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún oore láyé tí wọ́n ṣe ní ayé mi, èyí fún ìfẹ́ láti wọ́n ní ṣe mi. Ìjẹ́ pé èrò rere, èrò ayọ̀ rẹ̀ àfẹ́ àríwọ̀ ní ṣe mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí àìní fún ìrìn àjò ayé gbogbo. Ìjẹ́ pé èrò rere àfẹ́ ìwọ sí wàá sì mo ṣe ní ayé mi. Ìjọ jẹ́ pé kí àníwọ̀ gbọ́ tèmi, àníwọ̀ sì fi dáhùn béèrè fún mi nípa agbára àti àṣẹ, nípa èrò àlàáfíà rere tí wọ́n ní ṣe mi rẹ̀. Mo ń gbòòrò, àní mo ń gbilẹ̀, mo sì tayọ nínú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, èmi sì tún gbòòrò, túmọ̀ gbòòrò, túmọ̀ gbilẹ̀ ṣe pẹ̀lú agbára àti àṣẹ rẹ, pẹ̀lú sùúrù àti aláàánú lórí ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ ẹrù ọba àwọn ìbàbá. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo rẹ padà sọ́dọ̀ rẹ. Mo sì kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹrù jẹjẹ. Bàbá, gba ọpẹ́ wa, gba ìmẹ aláṣẹ pé Ọlọ́run bá gba ọpẹ́, Ọlọ́run lórí ọ̀fẹ́ náà gba ọpẹ́, ọwọ́ Ọlọ́run tó lórí síbàjẹ́ bá ọlọ́ba. Ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nítorí ògo àti ìlógo rẹ, àti pé torí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ojú àti orí ọ̀ mo béèrè fún. Látòrí tẹ bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá jì mí, ọ̀yà sọ di mímọ́. Èyí tó pé kí ẹni tí wọ́n bá dárí jì, òun ní ìdárí ìgbà lótú àti lódodo. Ẹni tí wọ́n bá dárí jì, òun ní ìdáláre lótú àti lódodo. Bàbá, àánú ni mo béèrè fún o. Àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Èmi ò lówó kan tí mo fẹ́ ṣe níwájú ojú pé kí ni bójú wẹ̀ látòrí tẹ̀mí. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yà sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá jì mí, ọ̀yà sọ mi di mímọ́. Gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ àtàṣìṣe mi náà, Olúwa, sọ mi di mímọ́ nínú àánú àti ọ̀fẹ́ rẹ, sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ rẹ, sọ mi di mímọ́ nínú àánú rẹ, bá gbogbo ìgbọ́ pátá àdìgbò sọ fún ògbà sínú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́, dárí gbogbo orí kọjá, sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi, sọ mi di mímọ́, kó o dorí ògbà sínú rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ni mo béèrè fún ní ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ní ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ tó bà gbogbo tí ṣe májẹ̀mú gbà jẹ́ ni, tí kò sí ìrúbọ tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni, ẹ̀jẹ̀ tó bà ègún, èpè àti májẹ̀mú gbogbo jẹ́ pápátá. Olúwa, òun ni mò ń sọ nípa rẹ̀. Ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ bíi wúrà àti fàdákà, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n kankan, òun ni mò ń sọ nípa rẹ̀. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ pátápátá, sọ mi di mímọ́ pátápátá. Àníṣe gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo yóò kó ìtakò nípa mi, ibi táwọn pátá tó lè mọ ọkọ àtẹni tí ń kọ́ ni ọ, àtẹni tí a ń bẹ lọ́wọ́ ẹ̀, àtẹni tí ń bẹ lọ́wọ́ àtọwọ́ tí kò, àti ibi tá a fi ń kọ́ sí, àti ibi tá a fi àti tá a ń kọ́, gbogbo wọn kí wọ́n gbiná dànù. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè jẹ́ Jésù Kristi, Olúwa, ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni láì àti láíláí. Gbogbo tí ń ṣèjọba òkùnkùn Sátánì àtàríkiri àti gbogbo ìgbà agbára wọn àti gbogbo aṣẹ́ àṣeparí wọn, kí wọ́n tún mọ á ju wọ́n ṣe á nínú ìgbèkùn lọ, kí wọ́n tún mọ gbẹ ju wọ́n ṣe gbẹ lọ, kí wọ́n tún mọ tún wọn àtẹ̀pá bó ṣe tún àtẹ̀pá àláì àti àǹfààní àti lè rúra kọ́ mọ́ ṣe ṣe fún wọn ní gbogbo ọjọ́, ní ọjọ́ gbogbo, kó wọ́n jẹ́ wọn àtẹ̀pá tèmi láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè Jésù á ṣe fún pápátá gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Ọlọ́run, ọ̀rọ̀ pé mo fẹ́ kọ́, ọ̀rọ̀ pé mo kọ̀kọ́ tí bá ti kúkú wájà ayé mi rí ìjà ayé mi, ìwà rínú olùmọ̀ràn kan tí bá ti kúkú wájà ayé mi rí ìjà ayé mi, gbogbo tí ìwọ Ọlọ́run ọ̀fẹ́ tó wà ní ayé mi, gbogbo tí òfògùn tí òfògùn fún ẹ tó wà ní ayé mi, gbogbo tí mo tí ò múnú ìwọ Ọlọ́run ètò tó wà nínú ayé mi, gbogbo tó lè mú mi kùnà ìjọba Ọlọ́run tó wà nínú ayé mi, wú wọn dànù, fọ́ wọn dànù kó nínú ayé mi, wú wọn dànù, fọ́ wọn dànù kó nínú ayé mi. Eruku tó kéré jù ọkọ̀ gbọ́dọ̀ ṣẹ́kù, jọ wọn run tẹ́rútẹ́rú mọ̀ gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́ ní gbogbo ọ̀nà. Àìkí jẹ́ mímọ́ pátápátá fún ògbà tí ń lógo rẹ, kì í ṣe yẹn nìkan, kí n jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ rere fún ògbà tí ń lógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀-èdè gbogbo, agbègbè gbogbo, ibi yòókù òwú kílẹ̀ wa àti orílẹ̀-èdè gun mẹ́rin àgbáyé apáta, ibi tẹ́sẹ̀ mi lè dé nu àbí tẹ́sẹ̀ mi ò lè dé. Ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún Nàìjíríà ṣe pápátá túbọ̀ wá tó fi jọ lọ́rùn. Ọlọ́run dáláre yá túbọ̀ dá mi láyè ju tàtí wá lọ, wá túbọ̀ bọ́ dá mi láyè ju tàtí wá lọ, jẹ́ kí n mọ ìdáláre gba ju tàtí wá lọ, àyè jẹ́ kí n mọ ìdáláre ní gbogbo ọjọ́ èmi nínú ọ̀nà rẹ̀ ju tàtí wá lọ, níwájú ènìyàn gbogbo, ní gbogbo àti ní àwùjọ gbogbo, níbi àgbè, ní agbègbè gbogbo àti ní gbogbo ọ̀nà mi pápátá gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù la ṣe fún mi.
Oore ọ̀fẹ́, àánú, ojú rere rẹ, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo yà kí tó mọ rí wọn gbàdúrà tí wọ́n lọ nínú ògo tó ga. Ayé mi kó tó mọ fọ kí tó mọ gbilẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ọ. Ayérayé bàbá, ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ ni mo béèrè fún ní ọ̀tun. Bàbá, ẹ̀yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyètọ́ sọ̀rọ̀ káfárí ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo májẹ̀mú jẹ́ ni ẹ̀jẹ̀ tí í ṣẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù, èyí tó fòkú sí gbogbo tí í ṣe ìrúbọ àti ètùtù pátákó tí ó tún sí ìrúbọ àti ètùtù mẹ́rin tó tún lè jẹ lẹ́nu rẹ̀. Olúwa, ẹ̀jẹ̀ tó bá gbogbo tí májẹ̀mú bàjẹ́ ni, ẹ̀jẹ̀ tí kò dábàá tí kò dábùlà ni, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láíláí, ẹ̀jẹ̀ tí kì í dábàjẹ́ bí góòlù àti wúrà fàdákà ni. Bàbá, ní mo bẹ̀rẹ̀ fún orúkọ ya ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ọdún pátá ní orúkọ Jésù. Ẹ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní pátá ní orúkọ Jésù. Ní ọ̀tun ìṣọ̀tún ya ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní pátá ní orúkọ Jésù Kristi. Ayé mi kò jẹ́ mọ́ pátá fún ògo àti ológo rẹ̀. Àìkébí kí n jẹ́ mímọ́ pátá nínú agbára nínú àti fún ògo àti ológo rẹ̀. Ìyẹn ní kọ́kọ́ bàbá ọbẹ̀ mi mímọ́ gbogbo tíṣà àwọn àkọsílẹ̀ ní búburú àdídá gbogbo pátá èyí ò tá kọ àbí táwọn àbí táṣe gbọ́kọ nípa tèmi ẹ̀ àìlátọwọ́ ẹnikẹ́ni yóò kó òwò kórè jẹ́ kó di pé parẹ́ àti ẹtí ń bẹ lọ́wọ́ àti ẹtí àbẹ lọ́wọ́ àti wọ́n ti kọ́ àti ohun táwọn àti ibi táwọn kọ́ sí gbogbo kí wọ́n di pé parẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Èrè bọ́ ìwẹ̀ nímọ̀ ọ̀tún ni tí gbogbo agbára tó fi jọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tọ́ba májẹ̀mú tí ìṣẹ̀jẹ̀ àti kò lábàá tí kò lábàá tí kì í bàjẹ́ lẹ́la ni èyí kò ṣírù bá tuntun tí àìbàjẹ́ mọ́ kan bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ mọ́ ni lórúkọ yà ṣe èrè bọ́ àti ìwẹ̀ nímọ̀ tó fún mi rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan ènìyàn kò sẹ́tánà tàríkà ìjọba òkú àti ègún àti ìpàtì májẹ̀mú gbogbo pátá àti gbogbo agbára àtijọba àti àwọn gọ́gọ́ fúnra wọn, ó yá kí wọ́n di ohun àmú pátápátá ju tàjẹ́ wa lọ, kí wọ́n di ohun àtẹ pátápátá ju àtiwá lọ, àì kí wọ́n di ohun ìgbèkùn pátápátá ju àtiwá lọ. Agbára kan bó ti wò kó kọ́ mọ̀ ṣe ṣí fún wọn, àǹfààní kan kọ́ mọ̀ ṣe ṣí fún wọn láti lè rúra débi kí wọ́n sọ pé àwọn ò tún lè gbéra àì láti mọ jẹyẹ lọ́la gbogbo mẹ́mọ́ ní orúkọ Jésù. Àì títí láíláí ẹ̀yà kí wọ́n tó wọn gbé ní àhámọ́ wọn, àti ẹ̀yà kí wọ́n tó wọn àdìbò síra nínú àgbègbè wọn, títí ẹ̀yà kí wọ́n tó mọ̀ jẹ́ wọn àtẹ́pọ̀ wọn àtẹ̀gbẹ́ láti rẹ̀ ṣe àyíká láti ẹ̀yà kí wọ́n mọ̀ jẹ́ òun àì tí ò ní agbára kankan láíláí àì láti lè rúra láti lè gbéra láti lè ṣiṣẹ́ mi kankan mọ́ ní orúkọ Jésù. Èrè bọ́ mi wẹ̀rẹ̀ mọ̀ tún lè Jésù bàbá aṣọ kọ́ bá ti gbà pàtó ìjọ lọ́rùn mi nípa agbára àti àrí tó tóbi jọ pẹ̀lú àánú ẹ̀jẹ̀ Jésù tó ṣe bí etí ẹ̀jẹ̀ mẹ́rin ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìtọ́ba mọ́bẹ̀rẹ̀ tí ẹ̀jẹ̀ tí kò lábàlẹ̀ tí kò dábàá wọn tí kì í dé báyìí wúwà ìfaraka ni. Bàbá ṣe ìrìbọn bàtì wẹ́bẹ̀ tó fún mi rẹ̀ pàbátà wà rídìí ayé mi. Ọ̀rọ̀ mo fẹ́ mọ kọ̀kọ́ tí bá ti wo Olúwa rídìí ayé mi, ìyẹn bá jẹ́ mi rídìí ayé mi. Kí ni àwọn kan náà tó wà nínú ayé mi? Kí ni àwọn kan náà tó wà nínú ayé mi? Àì kí ni àwọn kan náà tí mo ṣiṣẹ́ bàbá èyí tí kò fògo fún Ọlọ́run àti wọ́n lòdì tí kì í ṣe fẹ́ wọ́n lọ́wọ́ aláyé gbogbo ọ̀dọ̀ tí bá ti wọ ya wúwo gbòó kó ní ayé mi, wúwo ti gbòó tí kò ní ayé mi, ya fọwọ́ dànù kó ní ayé mi, wúwo ti gbòó kó ní ayé mi, fọwọ́ dànù kó ní ayé mi. Eruku tó kéré jọ kọ̀ gbọ́dọ̀ ṣe kó kó jó wọrun tẹ́rù tẹ́rù ọkọ̀ gbòòtò náà padà ti padà sọ ayé mi mọ́. Ayé mi kò di mọ́ pátá fún àti lógo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi yá bàbá mi mọ́ àìkí mọ́ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àbí rere àní fún àti lógo rẹ̀ fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, àì fún gbogbo ogun mẹ́rin àgbàlá ayé èmi tẹ̀sẹ̀ mi tàbí sẹ̀sẹ̀ mi tẹ̀ ìyá tí mo kó ògùn ìkọ́ jẹ́ tìrẹ bàbá ìjọba kọ́ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ lọ́dún orúkọ tí kò ṣe èrè bọ́ mi ìwẹ̀ nígbà tó lè jẹ́ aṣọ pátá tí bàbá tó fi jọ́ lọ́rùn rẹ̀ ju tí àtẹ̀wọ́ lọ́wọ́ bẹ̀mí mímọ́ òyà túbọ̀ mọ̀ dàbí láì ní gbogbo ojú ayé mi tó àti wá lọ àyè tó àtúbọ̀ mọ̀ mú mi rí ìdálẹ́ ìgbà ní gbogbo ọjọ́ àti wá lọ àtúbọ̀ sẹ́mi ìdálẹ́ nígbà gbogbo ọjọ́ mi tó àti wá lọ nínú gbogbo pátápátá ní orúkọ Jésù ní akímọ̀jẹ̀ ìdáláre níwájú ẹ̀jẹ̀ gbogbo pátá akímọ̀jẹ̀ ìdáláre. Ọlọ́run ògo àti ọlá kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Bàbá àyíbọ̀ ń tẹnumọ́ èrè bọ́ mi ìwẹ̀ nímọ̀ ọ̀tún àìlú ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní kábàlì ti jẹ bá tẹ̀ tó bá gbọ́ jẹ̀ èyí kò tó sí ìrúbà tuntun mẹ́rin ẹ̀yà ṣùgbọ́n bá gbọ́ bá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Nínú agbára rẹ tó ga jùlọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere lọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga rẹ yẹ kí mọ́ ìgbà bó ṣe gbà lọ, àkí mọ́ ìgbà bó ṣe gbà lọ, ọ̀dọ́ rẹ kí tó mọ́ ìgbà bó ṣe gbà àti tèmi ọkọ bàtà kí mọ́ ìgbà bó ṣe gbà lọ nínú ògo tó wàjà ayé mi kó tó àmọ́ fún oṣù fún nínú ògo tó ayé mi kó tó máa gbé bó ṣe lọ àyè ògo ayé mi àti ayé mi gbogbo àṣẹ ìṣẹ́ àti ọbẹ̀ àkótó àmọ́ buyọ bó ṣe buyọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ àyè pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò dójúmọ́ ògo yìí kó sì mọ̀ jẹ́ ìpápátá nípa agbára àti àwọn ìfàdánù rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀gbẹ́ tó pé ìtìrí bẹ́ẹ̀ àyè ní gbogbo ẹ̀rí àyè mi kó tó àlògbé bó ti lógo lọ ní gbogbo ẹ̀ka ìsúnmọ́ ẹ̀yẹ wà tó wọlé ayé mi mo dá gbogbo àyè pé òun ti gbàdọ̀ ó ṣe yìí nípa àwọn ànípa òun fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi, Ọlọ́run kò tó ẹ̀yìn mọ́ títí ẹ bóyá tiẹ̀ tó so nítorí pé tèmi ò tó mọ gbà fèmí wọ́n títí ẹ bá ti tó mọ gbà fèmí títí èmi kò sí kíni kò tó nítorí pé kíni èèmọ gbóhùn Ọlọ́run gara dáadáa, èyí sì máa mọ gbogbo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. So táyé bá ti tó ni ó yẹ kí lè mọ̀ mọ̀ lójú ọ̀sẹ̀ pé kí ni tọ́lọ̀ fẹ́ kí n ṣe ni. So títí èmi ò tí tó tó bá ti tó fún ọ mọ́ wọ̀rí mọ́ bọ́ yọ mọ́ bọ́ dúpẹ́ mọ́ gbà fèmí nítorí pé tèmi ò tí tó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Ọlọ́run, tún wọn dá tí gbogbo agbára tó ga tuntun bí tó lè gbé tí kò dá fi tí kò dá fi jọ tí kò sí dá tí kò sí di lọ́wọ́ wàá mọ mú wọn jò pẹ̀lú agbára tó ga tuntun bí tó lè gbé tí kò dé wọn tí kò dá tí kò sí di lọ tí kò sí dá dúró sẹ̀. Bàbá, ní gbogbo ojú ayé mi, okun, agbára, ọgbọ́n, ìmọ̀ àti láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ dúró nínú ìfẹ́ rẹ̀, láti mọ mọ gbogbo tí ṣe ìfẹ́ wọ Ọlọ́run àti láti lè mọ ṣe wọn ya kọ́ mọ wà fún mi lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ̀ nínú ayé mi kò tó. Bàbá, ni mo ṣe tẹnu mọ́, ni mo ṣe béèrè lójoojúmọ́. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára nínú ayé mi tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àjùlọ tó fi jẹ́ tí kò dákà tí kò lè gbé ni. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára ayé mi, àmọ́ mú iná Ẹ̀mí àtàgbára jùlọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni nínú agbára tó ga jù, àmọ́ mú iná Ẹ̀mí Mímọ́ àtàgbára jùlọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Bàbá, ìlú gbogbo ojú ayé mi ní ọ̀tún ní ọ̀tún, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìtara, ní ìmísí rẹ̀, ẹ̀yà kẹ́mi kí n mọ pọ̀ sí lójoojúmọ́, àì láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ ṣubú nínú ìfẹ́ rẹ̀, àìdúrà lóòótọ́ ní kọ́ni rẹ̀, àì láti mọ lè kó nínú ìfẹ́ rẹ̀ àti láti bàbá, àì láti mọ mọ kí ohun tó tà tó yẹ tí wọ́n fẹ́ kí n ṣe, àì láti mọ ṣe wọ́n pẹ̀lú agbára àti àṣẹ. Bàbá, ẹ̀yà tó lẹ́ẹ̀mí àtàbàtà yìí mẹ́, àmọ́ mú lẹ́ẹ̀mí àtàbàtà yìí mi, tó lẹ́ẹ̀mí àtàbàtà yìí mi, àmọ́ mú lẹ́ẹ̀mí àtàbàtà yìí mi, ògo yẹ kó sì mọ̀ jẹ́jẹ́ nígbà wo ní gbogbo tí wọ́n bá ṣe ní gbogbo ọjọ́ ayé mi sẹ́ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára inú ayé mi ò tó. Ọlọ́run, ní ìṣe lè sinmi, ní ìṣe lè dákẹ́ láti mọ̀ béèrè fún lọ́sàn àti láàárọ̀, lọ́sàn àti ní òru, ní gbogbo gbà tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi. Wàá mọ̀ mú iná Ẹ̀mí Mímọ́ àtagbára sínú ayé mi. Ọlọ́run, ní gbogbo ojú ayé mi, kí n mọ tayọ ní ọgbọ́n, kí n mọ tayọ ní ìmọ̀, kí n mọ tayọ ní òye, kí n tún mọ ní ìmísí tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn nínú rẹ, nínú kíkà, ní kẹ́kọ̀ọ́, ní jùlọ sàtọ̀ rẹ, nípa gbígbọ́rọ̀ rẹ àti nípa mímọ̀ ìfẹ́ rẹ àti láti mọ ṣe wọ́n pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́, agbára nínú ayé mi ò tó kọ. Bàbá, ni mo ṣe ń ké o, ọ̀yà tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́, àìtó iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, bàbá, mo iná ẹ̀mí àtàgbàdà jùlọ ayé mi pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lè wọ́n tí kò dàbí tí kò dàbí jọ ní orúkọ Jésù Kristi. Ní ọgbọ́n, ọ̀yà kí a mọ̀ pọ̀ sí kí sì mọ́ta lójoojúmọ́, ní ìmọ̀, ní òye, kí mọ̀ pọ̀ sí kí mọ̀ ga kí sì mọ́ta sí lójoojúmọ́, ní ìmísẹ́ kí mọ̀ pọ̀ kí mọ̀ ga kí mọ̀ ga kí sì mọ́ta sí lójoojúmọ́, àìní láti mọ̀ kà, láti mọ̀ kẹ́kọ̀ọ́, láti mọ̀ jíròrò, láti mọ̀ ṣàdúrà, láti mọ̀ gbọ́rọ̀, láti mọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí fẹ́rẹ̀ ní gbogbo ojú ayé mi, láti mọ ohun tí ṣe fẹ́rẹ̀, àì láti mọ gbẹ́gbẹ́sẹ̀ tọ́tọ́ àti gbèsè tó yẹ nípa ṣíṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà tẹ̀lé àti tọ́ni gẹ́gẹ́ bó ṣe wọ Ọlọ́run aláyé èyí tó gbòòrò tí mo jẹ́ tẹ̀lé nígbà gbogbo. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbàdo ayé mi, bàbá, mú lẹ́mìí àtàgbàdo jùlọ ayé mi. Olúwa, tún lẹ́mìí àtàgbàdo ayé mi, bàbá, mú lẹ́mìí àtàgbàdo jùlọ ayé mi, tún lẹ́mìí àtàgbàdo ayé mi, àwọn mú lẹ́mìí àtàgbàdo jùlọ ti gbogbo agbára rẹ̀ tó fi jọ lọ́rùn ògo yẹ kó sì bẹ̀jẹ̀ pẹ̀sẹ̀ ẹ̀yẹ mi kó tà mọ̀ gbòòsì mọ̀ Olúwa, tún lẹ́mìí àtàgbàdo ayé mi, mú lẹ́mìí àtàgbàdo ayé mi tí ẹ̀mí ó sì mọ̀ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, mo ń fẹ́ iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ̀ ṣe àní kọjá ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí mi, kọjá ìrètí àti ìfojúsọ́nà mi látọ̀dọ̀ rẹ̀, láti máa ṣe gbogbo nínú ìlànà rẹ, nínú ìtọ́ni rẹ, láti má lè kó nínú ìfẹ́ rẹ lábẹ́ àkóso bó ti wù ìyẹn pé tí kì yóò ṣe ohunkóhun kan tó lè mú mi kó níwájú rẹ láì àti láíláí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ ni mò ń tẹnu mọ́. Olùwà, túbọ̀ tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn tẹ̀ yàtọ̀ mú iná ẹ̀mí àtagbára jùlọ ẹ̀mí tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ìjẹ́ pé àìní ju wòye mi lọ, àìní ju ìrètí mi lọ, ju ìfojúsọ́nà mi lọ, àìní bẹ́ẹ̀ mọ̀ pọ̀ ní agbára, ìbẹ́ mọ̀ pọ̀ ní ìmọ̀ rẹ̀, ìbẹ́ mọ̀ pọ̀ ní ìmísí rẹ̀, ìbẹ́ mọ̀ pọ̀ ní ọgbà àti màtú rẹ̀ sẹ̀. Bẹ́ẹ̀ ni àṣẹ rẹ̀ yóò tó àpọ̀ ní ayé mi. Ìdí ní gbogbo ojú ayé mi, èmi ò mọ̀ nínú ìfẹ́ nínú àṣẹ rẹ̀, kì yóò lè ṣe ohunkóhun kan àti agbára àjọba kan èyí tó lè mú mi kúrò nínú ìfẹ́ nínú àṣẹ ńlá lẹ́yìn, àyè kì yóò lè ṣe ìdójú àbídàjẹ ìbídà ìwà aláàfin àbídàmú kan èyí tó lè mú kúrò nínú ìfẹ́ rẹ̀ lálẹ́. Bàbá, àìtó ní ẹ̀mí mímọ́ àtàgbàdo àṣẹ ayé mi sẹ́. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìní ọ̀tún ní ọ̀tún yóò sì mọ̀ jù pẹ̀lú agbára tó ga jùlọ, àìní ẹ̀ṣẹ̀ mi, àìní yóò sì mọ̀ dúró gbẹngbẹ, àìní yóò mọ̀ dúró rẹ̀ ṣẹ̀ nínú ìfẹ́ rẹ̀, èmi yóò mọ̀ dúró nínú ìlànà rẹ̀, èmi yóò sì mọ̀ ṣùgbọ́n nínú ìfẹ́ rẹ̀ nígbà gbogbo ọjọ́ ayé mi sẹ́. Ìjẹ́ pé kì yóò sùn mi, kì yóò rẹ̀ mí láti mọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ ní gbogbo yẹn. Bàbá, tó ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àbọ̀ mú ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, mú ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àbọ̀ mú ní ẹ̀mí àtàbàṣọ tí gbogbo agbára tó ga tó lè mọ̀ tí kò láfi tí kò láfi jọ nítorí ògbà àti ìlú ní gbogbo ọjọ́ ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ mi, tí ó bá sí tagbára àti ní Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè nínú ayé Jeremáyà, Pẹ̀lú gbogbo tá a fojú rẹ̀ rí, tá a sì tún fojú rẹ̀ rí, ó yẹ kó tó lọ pokùnso àbí kó tó lọ gbé májèlé jẹ wípé àníṣe òun ò ṣètò Ọlọ́run mọ́ṣẹ́. Èwo ni ká sòtọ̀rọ̀ fún ni kí wọ́n mú fìyà jẹ ni láti pé èèyàn gẹ́gẹ́ lọ jíṣẹ́ ara rẹ̀ débi iṣẹ́ tọ́lọ́run rán yàn ni. Wọ́n tì mọ́lé, wọ́n fìyà jẹ, wọ́n sọ lókùúta, kò sí ìpọ́jọ́, onírúurú ìyà ni wọ́n fi jẹ. Àìdé pé àwọn gẹ́gẹ́ fúnra wọn sọ pé ó tó gẹ̀, òun ò ṣe mọ́, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò sí tọ́jọ́, ó ṣe náà ni. Ó tó bẹ́ẹ̀ kọ́ sọ pé ò ṣe mọ́, ó sì tẹ̀síwájú nítorí pé kí ni? Ọlọ́run fi agbára kan fún un tó mú kọ́mọ gbòòrò, kọ́mọ gbilẹ̀. Wo bí àwọn wòlíì èké yẹn ṣe pọ̀ tó, Jeremiah sì ń borí. Ọ̀rọ̀ tó bá sọ ní borí, nítorí pé títí ẹni òtítọ́ àti òdodo ìdí àti fi agbára àti iná ẹ̀mí mọ́ fún látọwọ́ Ọlọ́run alẹ́ wa èyí tí mú kọ́mọ gbilẹ̀, kọ́mọ gbòòrò, kó sì mọ lékèsà. Tí wọ́n gan bá kíyèsí ayé rẹ̀, ó rí pé lóòótọ́ àti lódodo o ní àwọn onírúurú ìdojúkọ, o ní onírúurú ìpọ́njú, ọ wà ní ipò ẹni tí kò ní. Ṣùgbọ́n bó ṣe wà ní ipò ẹni tí kò ní yẹn tó ní ìlàkọjá yẹn, àbí o ní owó dọ́là ní gbogbo ẹ̀, ṣùgbọ́n kan bẹ nínú ayé rẹ̀ tó ṣe kíni, tó ń jẹ́ ìbànújẹ́ kan fún ọ. Tó bá wò dáadáa, ó rí wípé kíni, àwọn tó sàn jùlọ ó sì pọ̀. Tó bá wò pẹ̀lú ṣùgbọ́n tí ń bẹ nínú ayé rẹ̀ yẹn, yálà ọjọ́ lówó, ọjọ́ lọ́rọ̀, ọjọ́ lọ́rọ̀, àbí ọjọ́ ẹni tí ò ní nǹkan kan, ó rí wípé kíni, àwọn èèyàn fi nǹkan kan, àwọn èèyàn bu ọlá fún ọ, wọ́n sì yọ sí tó pé ọ̀ ń tayọ ju gbogbo àwọn kan lọ. Ọlọ́run ní ṣiṣẹ́ yẹn nítorí pé gbàgbọ́ gbẹ́kẹ̀lé. Kì í ṣe nǹkan méjì ló sì jẹ́ kó rọrùn, nítorí pé iná ẹ̀mí mímọ́ àtagbára ń bẹ nínú ayé rẹ̀. Wàá gbọ́ mi, láì sí agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, ó nira fínìyàn láti mọ̀ faradà. Láì sí iná ẹ̀mí àtagbára nínú Ọlọ́run nínú ayé ènìyàn, àti mọ́ gbòòrò, àti mọ́ gbilẹ̀, àti mọ́ tayọ, àti mọ́ lékìsà, kò ṣeé ṣe. Kì í ṣe pé ó nira, kò ṣeé ṣe ní pàpà, kò ní ṣe ṣe, nítorí pé kí ni, àwọn abínú ògo, àwọn tí wọn ò fìgbà kan dùn sí ire, àwọn tí wọn ò fìgbà kan wá kọ́mẹ́nì kejì ó ṣe kiri kọ́ ní ayọ̀ ó, wọ́n pọ̀ ju tí wọ́n gan lè fojú sọ́nà lọ, wọ́n sì tún lágbára ju tí wọ́n fojú sọ́nà lọ. Agbára Ọlọ́run nìkan ni mú yàn bọ̀ yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní ayé mi ò tó tó wọn dá ju bí mo ṣe fojú sọ́nà lọ, ju bí mo ṣe retí lọ. Wàá mọ mú wọn jò ju ìwòye àti ìrètí mi lọ sí ìtọ́ga tí kò lẹ́gbẹ́ tí kò nídìí wọn, nínú ògo tó ga, nínú ògo tó tayọ, nínú ògo tó gbilẹ̀, nínú ògo tí kò nákàwé. Ọ̀yá, kí ti mọ gbòòrò, kí ti mọ gbilẹ̀, nínú ògo tí kò lè bàjẹ́ láíláí, nínú ògo jẹ́ pé yóò mọ pọ̀ sí, yóò mọ gbòòrò sí, yóò mọ ga sí, yóò mọ lé sí lójoojúmọ́. Olúwa, kí ti mọ fún, kí ti mọ gbilẹ̀, kí ti mọ lẹ́kìtà èrè rẹ pé wá kó ti mọ wá sí mi ṣe orí pátá kó bẹ̀rẹ̀ sí wá sí mi, kó ti mọ wá sí mi ṣe nígbà gbogbo, kí mọ jí orí, kí mọ sì jẹ́ ìrora gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ọ. Ọ̀yà tó wọn dá sùn ayé mi tàbí wọn lọ, tí gbogbo tó fi jọ lọ́rùn, tí gbogbo agbára tó fi jọ lọ́rùn, ọ̀yà tó wọn dá sùn ayé mi. Ìjọba láì sí iná ẹ̀mí mímọ́ àti agbára nínú ayé mi, kí yóò tí mo lè dá ṣe kò ṣe, èmi kò ní agbára kankan. Ọlọ́run ayérayé, tó iná ẹ̀mí mímọ́ àti agbára sùn ayé mi, àyíjú tí àti wà lọ, àyíjú wo yá àti fojúsùn mi lọ, ju ìrètí mi lọ, wà bọ́ kú òjò pẹ̀lú agbára tó ga tí kò lè gbé tó lè wọ̀ tí kò dà fi jọ. Bàbá, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní mísí àjẹsẹ rẹ̀, ẹ̀yà kébì kí wàá mọ̀ pọ̀ sí, kí mọ̀ gbìyànjú sí, kí mọ̀ gbòòrò sí, nínú ògo tó ga, nínú ògo tí kò dẹ̀gbẹ́, nínú ògo tí kò dá fi, nínú ògo tó àfijọ́. Bàbá, àìkí tí mo gbòòrò, àìnínú ògo tí kò dá fi jọ, kí tí mo gbòòrò ní gbogbo ọ̀nà, àì pẹ̀lú ògo tó ga tó rẹ̀, kí mo gbilẹ̀, kí mo gbòòrò, kí mo tayọ, kí mo lékèsà, kí sì mo pọ̀ sí ọ̀tún lójoojúmọ́ ní rere. Bàbá, ní ìmísẹ́ kí mo pọ̀ sí ògo lójoojúmọ́ ní rere. Ọ̀hún rere gbogbo àìkọ́bọ̀ ti fún nínú ògo tó ga tí tó lọ́wọ́ tó rà àbí tó àbíjọ àìní rẹ pẹ́ta kọ́ wá sí mo ṣe fún nínú ògo tó ga tí tó lọ́wọ́ tó rà àbí tó àbíjọ. Bàbá, ní gbogbo ọ̀nà, àìkí mo pọ̀ sí ní ògo, àìní gbogbo ọ̀nà kí mo gbilẹ̀ sí ní ògo, ní gbogbo ọ̀nà àìkí mo tayọ sí ní ògo, àìní gbogbo ọ̀nà.
Àìkí mọ lẹ́kẹ̀sà nínú ògo ní gbogbo ọ̀nà, àní orere gbogbo àyàkọ́ mọ jẹ́ ṣe fún nínú ògo, àní gbogbo ọ̀nà ìrere pátá kọ́ bá ṣe fún sí ṣe fún nínú ògo, àní gbogbo ìrere pátá kọ́ bá ṣe fún nínú ògo sí kọ́ mọ jíbi fún nínú ògo sẹ́ ní gbogbo ọ̀nà, àìkí mọ jẹ́ oríṣà tó ń ga tó tó pọ̀ sí lójoojúmọ́, àní ògo orí gbogbo ògo àti ìwé àkóso mọ jẹ́ tirẹ̀, àní nínú ògo tó ká tó lè pọ̀ tirẹ̀ ẹ̀rí àyọ̀míyá àìkí tó mọ kó tó mọ pọ̀ sí àìníwájú rẹ̀. Bàbá ọmọ ìmọ̀ ya tún ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àwọn mú ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, tún ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àwọn mú ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, ògo yẹn àkóso mọ jẹ́ tirẹ̀ pápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. O nídìí agbára, o sì nídìí ẹ̀mí mímọ́ Ọlọ́run wà nínú ayé rẹ láti máa jẹ́ aṣẹ́gun, láti máa borí nígbà gbogbo, láti máa kọlù, láti máa lọ́lọ́lọ́, láti máa jórun tẹ́rútẹ́rú, láti di àpáta ayérayé jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù afọ́ tútù. Tó bá wá wò pé kò wúlò fún ọ, èmi ọ̀bọ̀jà pátá wọ́n sá ti mọ gbà fẹ́ mi. Nítorí pé kí ni èyí mọ ọmọ tó jù mí rí kí n tó débi tí mo dé. Ọ̀n pé wọ́n tiẹ̀ abí ọ sínú gbádùn, sínú owó, sínú ọlá, kò sí dàgbà nínú rẹ̀ ni kò lè jẹ́ kó ọmọ kankan. So nígbà tí ọba gbà tèmi tán, màá wá wá wọ̀ ọ̀kan láti ṣàlàyé fún ọ dáadáa kó lè bá yọ. Màá fi oríṣiríṣi àwọn nǹkan hàn tí ó sọ níyè láti mọ̀ pé ó ṣe pàtàkì láti mọ̀ béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí Ọlọ́run, láti mọ̀ jẹ́ àpáta ìdìbò ní àtàjọrò nínú Ọlọ́run, láti mọ̀ kọlù, láti mọ̀ lọ́lọ́, láti mọ̀ jòrò tẹ́rútẹ́rú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi, wàá mọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní ìmọ̀, tí kò sí ròyìn pátápátá yẹnyẹn nínú rẹ ju àti wá lọ. Wàá tó mọ sọbi di àpáta ìdìbò iná àtàjọ lọ, láti mọ kọlù, láti mọ lọlọlọ, láti mọ jòrò tẹ́rútẹ́rú. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan ti ṣe tèmi kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún ayé rẹ, tún wọn dá sún ayé mi tí gbogbo tó fi jọ lọ́rùn rẹ. Wàá mọ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní àkàwé, tí kò ní àfijọ́ ojú ayé mi sẹ́ ju ìrètí àti ìfojúsùn àti ìrètí mi lọ sẹ́. Wàá mú ọ̀tún ní ẹ̀mí àtàbàṣọ ayé, wàá mọ mú ọjọ́ pẹ̀lú agbára tó ká tó jọ inú ayé mi ní orúkọ Jésù Kristi náà ẹ̀ṣẹ̀. Bàbá, àní pátápátá ní rẹ̀ ju àti wà lọ, sọ mi di àpáta ti gbòòlò, èyí ní àtàjọ lọ, sọ mi di àpáta ti gbòòlò, èyí ní àtàjọ lọ, láti mọ kọlù, láti mọ lòlòlò, láti mọ jòrò tẹ́rù àyè, láti mọ fọ́ tuntun. Èyí pé èké tó bá kọlù mi afọ́ tuntun láti àtúnṣe kankan, èké tó bá kọlù owó sí mi afọ́ tuntun láti àtúnṣe kankan. Bàbá, àìní gbogbo ojú ayé mi, àtúbọ̀ tún ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àtúbọ̀ tún ní ẹ̀mí àtàbàṣọ ayé mi, àtúbọ̀ mú ní ẹ̀mí àtàbàṣọ ayé mi ní ọ̀tún tí mo bá ti wújú wo àti fojúsùn mi lọ, àìkọjá ìrètí mi lọ. Ìyá nínú rẹ̀ bàbá, àìkọ́ sọ mi di àpáta ti pátá, àìsọ mi di ní àtàjọ pátá ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àìní rẹ̀ àmọ́ sọ mi di àpáta ti gbòòlò, èyí ní àtàjọ pátá, láti mọ kọlù, láti mọ lòlòló, láti mọ jòrò jòrò. Àìní èké tó bá kọlù àbí okòó nǹkan ìṣèjì mi, àìkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan, kó ògòyè ó sì mẹ́jẹ tí wọ́n pátá nígbà gbogbo. Ẹ̀rí ẹ̀kọ́ tó àwọn òṣèlú pé ìwọ ni àpáta ayérayé, àìní àtàjọ lòlòló. Olúwa bàbá mi wá ẹbí òsọ mi di àpáta gbòòlò ní àtàjọ lòlòló pátá ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní gbogbo ọjọ́ ayé mi nínú rẹ̀ sẹ́, láti mọ kọ, láti mọ, láti mọ jòrò jòrò. Èké tó bá kọ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan, yàtọ̀ ní ẹ̀mí àtàwọn aṣọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàrà dá sínú ayé mi, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Wọ́n mọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n nígbà gbogbo nínú ayé mi. Nínú rẹ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà tó ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé láé àti láéláé kì yóò sí ẹnìkan tí ó tún lè dìde ìyọlẹ́nu àbí ìnira fún mi, ìyálà ìgbìmọ̀ àbí ìjọba àbí ogun kan àbí agbára àbí ìkórajọpọ̀ àbí ìgbìmọ̀ kan àbí ìfohùnfọwọ́fà àbí ìfohùnfohùn ìpohùnpọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ kan. Ìjẹ́ pé èké ìtọ́ba dán wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìparun òjijì yóò mọ̀ dé bá arú àwọn ẹni bẹ́ẹ̀ nípa ìkórajọ àbí ìpa ìmọ̀ àti ìtara wọn gangan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá. Ó yá tó wọ́n dá sún ayé mi ní ọ̀tútù gbogbo tó fi jọ lọ́rùn ni. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ayé rẹ bàbá ní orúkọ àti wọ́n dá sún ayé mi ti gbogbo ọ̀rọ̀ tó fi jọ ayé mi. Wọ́n á mọ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò dákàlẹ̀, tí kò lábìjọ pátápátá nínú ẹ̀jọ̀ tó yà sọ mi di àpáta ti gbolo ẹ̀ nínú pápá tó yẹ sọ mi di ẹ̀rù ńlá, nínú pápá sọ mi di jìnnìjìnnì ńlá, àìní pápá sọ mi di ẹ̀rù ńlá, nínú pápá sọ mi di jìnnìjìnnì ńlá, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Bàbá, àìní orúkọ yẹn, nínú pápá sọ mi di ẹ̀rù ńlá, nínú pápá sọ mi di jìnnìjìnnì ńlá, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, tó ilé mi àtàgbàdà sọ mi àwọn ọmọ ilé mi àtàgbàdà jùlọ ayé mi ìjẹ́ pé láì àti lẹ́lẹ́ kì yóò ṣe ẹnì kan, kì yóò sí agbára kan, kì yóò sí ìjọba kan, kì yóò sí ìgbìmọ̀ kan àyè tí ó tún lè jẹ yọ̀dọ̀ àbí ní àbí ikú àbí àtàwọn kan fún mi náà. Èyí pé èyíkéyìí yóò tó bá dán òwò ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmọ́ parun, àmọ́ sòfìdànù, àmọ́ ṣẹ̀mí, àmọ́ sòfẹ̀mí, àmọ́ rẹ̀ àti owó àti gbogbo rẹ̀ àti gbogbo agbára rẹ̀ nípa ìmọ̀ àti ìtara rẹ̀ sẹ̀ nípa ọwọ́ ara rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. Bàbá, àìtó náà má tàbá sọ yé mi àmọ́ mú ọ àmọ́ mú ọjọ́ náà tí wọ́n bá tó dá tó fi jọ lọ́dọ̀ nínú rẹ̀ pátápátá ní gbogbo ọjọ́ ìmí lẹ́ẹ̀tẹ́lẹ́lẹ́ àìkí mọ jẹ́ ẹ̀rù láti ń gbẹ̀rù gbogbo mi nínú rẹ̀, àìní gbogbo ọjọ́ mi lẹ́ẹ̀tẹ́lẹ́ àìkí mọ jẹ́ jìnnìjìnnì láti ń gbé jìnnìjìnnì gbogbo nípa nínú rẹ̀. Bàbá, àìní orúkọ Jésù Kristi kò tó gbọdọ̀ ṣe àgbà àbíjọba ibi ìgbìmọ̀ kan àìtó tún lè bọ jẹ yóò fún mi àìkú àwọn kóhun wọ́n ṣe jẹ̀mí èké tó bá dọ̀wọ́ sẹ́ àyè àbọ̀ ọ̀run dànù àmọ̀sọ̀fọ̀ nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀ gẹ́gẹ́ tí gbogbo agbára ní tó fi ń jọ́ lọ́rùn ẹlẹ́dọ̀run àtàyè ògo ìkóṣùmọ̀ jẹ́ tí wọ́n lọ́rùn kọ́bátà lórúkọ yà tún lẹ́yìn bàtà wáṣọ yà mọ́ lẹ́yìn bàtà wáṣọ ayé mi sẹ́ni orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ọ̀rọ̀ rẹ ní wípé kí ni èrò àlàáfíà ni wọ́n ní sí mi, kì í ṣe ti ibi, láti fún mi ní ìrètí ìgbà kẹyìn tó lógo tó ga jùlọ. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni ti tèmi láti mọ fọ̀ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ tayọ nínú ògo. Ìdí ni mo ṣe ń kí bàbá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ìdásùn ayé mi. Ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni wípé kí ni ẹ kọ́ ilé, ẹ sì mọ gbénu rẹ̀, ẹ gbé ọgbà àjàrà, kẹ́ ẹ sì mọ jẹ èso rẹ̀, kí ẹ sì mọ wà ní àlàáfíà ní ìlú náà níbi tí èmi ti mú kí a kó yín ní ìgbèkùn. Yẹn pé ìlú tí í ṣe ìlú mi, kí n kọ́ ilé, kí n mọ gbénu rẹ̀, kí n gbé ọgbà àjàrà, kí n mọ jésù rẹ̀, kí n sì mọ wà lálàáfíà. Kọ̀ wá tán síbẹ̀, wọn náà ló tún sọ orí kí ni kí n mọ láya, kí n mọ lọ́kọ, kí n mọ fẹ́ àwọn ọmọ mi fún aya, kí n mọ fẹ́ àwọn ẹya fún àwọn ọmọ mi, káwọn náà kó tún mọ bí sí, kó mọ sí, kí n lè bá mọ pọ̀ sí, ká lè bá mọ pọ̀ sí, ká lè bá mọ gbilẹ̀ sí, ká lè bá mọ lágbára sí. Ọlọ́run ẹ̀yà tún náà mi má tagbára ẹ̀dá ní ayé mi, wàá mọ mú iná mi àtàgbára ìṣúná ìjọba kan gbogbo tí ṣe òkú mi láti mọ mú kí ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí kọ́wọ́ wá sí mi ṣe láyé mi ní gbogbo lábẹ́ bó ti wù láì mú ìní àkàndá ní ẹ̀yà wàá mọ mú ọ̀ṣun láyé mi. Tó nẹ́ẹ̀mí mi má tagbára ẹ̀dá sùn láyé mi, wàá mọ mú nẹ́ẹ̀mí àtàgbára sùn láyé mi àní gbogbo tí ṣe òkú mi èyí tí yóò mú kí gbogbo ìlérí ọ̀rọ̀ ìwọ̀nyí kó wá kó fìdí mọ́lẹ̀ láyé mi torí pé olóòtú àtòlè wọlé ọ̀yà kó dìgbò ẹ̀kọ́ pátá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀nù pátá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́kọ́ pátá láì kò síbi kan tẹ̀ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìgbàanì. Bàbá, gbogbo ẹ̀ kó dìgbò ẹ̀kọ́ pátá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀nù, kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti àkóso mọ̀jì ní òfin mi. Àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èyí nẹ́ẹ̀mí mímọ́ agbára rẹ ni mo béèrè fún. Kò tó òdìbò ṣe béèrè sí Ọlọ́run ayé bá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ṣe. Mo ní kò tó òdìbò ṣe tẹ ọdún mọ́ bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ayé mi ṣe àti wá lọ ṣe. Wàá mọ̀ mú iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọba ayé mi pápátá ju àti wá lọ. Èyí tó pé ọ̀rọ̀ rẹ sáà ní èyí pé àìní èrò àlàáfíà ni wọ́n ní ṣe mi, àní kì í ṣe bí àyà ti fún mi ní ìgbà kẹyìn tó ga tó lógo jọ èrè tó ga tó lẹ́gbẹ́. Bàbá, àìwọ́ pé ìwọ dàbí togotogo ni àyè tèmi láti mọ rẹ̀ ní ògo, òun ní tèmi láti mọ bí sí, àyè láti mọ rẹ̀ ṣe, òun tèmi ní láti mọ kọ́, láti mọ gbẹmẹ tèmi láti mọ gbẹmẹ, láti mọ Jésù rẹ̀ lórí ilẹ̀ àyè tí òtún kò mi rẹ̀ yẹ pé nílẹ̀ tí èyí ṣe lẹ̀ mi. Bàbá, òní kébì kí mọ bí kí sì mọ fún ẹ mọ kí mọ fàyà kí sì mọ lọ́kọ̀ àyè kí sì mọ fàyà fún àwọn kí mọ fún àwọn àyè kó sì mọ bí káàkiri mọ kí sì mọ yọrọ ìlàgbà ṣe èyí ní àwọn òkú àyè tó ga jọjọ. Olúwa, àyè láti fi jẹ́ ọ̀rọ̀ ìkúlẹ̀ lẹ́mẹ̀lẹ́ àbábọ̀ mi mímọ́ mò ń tọ́ mọ́ tó ní ẹ̀mí àtàwọn aṣọ yìí mi, àwọn mú ní ẹ̀mí àtàwọn àjòjì ayé mi, tó ní ẹ̀mí àtàwọn àwọn mú ní ẹ̀mí àtàwọn àjòjì mi, gbogbo tí ṣe ọgọ́ mi pápátá, àyè tí ṣe ẹ̀fọ́ pátá pátápátá ní orúkọ Jésù ẹ̀yà kò ti gbé ọ̀kan pátá nípa pátá ṣe rẹ̀ àkọ́bẹ̀ sí mọ́tò mi wá tẹ mọ́ òògùn àwọn ará ìgbàanì èyí tó yẹ kí wọ́n tún wọlé tó fi kó ni pátápátá gbogbo ẹ̀kọ́ tí bá pátápátá àkókò sí ìgbàanì fún mi nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn àti tó àtàgbà gbogbo àkókò bá fún sí ìgbàanì fún mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni gbogbo tí ṣe eré àti ọ̀rọ̀ àṣẹ agbára rẹ̀ nínú ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ báyìí, àkọ́bẹ̀ sí wá sí mi ṣe báyìí, àkọ́bẹ̀ sí wá sí mi ṣe báyìí, àkọ́bẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àyíkẹ́mi kí n mọ kọ́lé, àyíkí sí mọ gbé rẹ̀, kí n mọ gbé gbàjà, àyíkí sí mọ Jésù rẹ̀, kébì kí n mọ pọ̀ ní ìbùkún àti láti wá àti gbéga rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá tó lẹ́yìn àtàbàtà ayé mi ní orúkọ Jésù. Olúwa tó lẹ́yìn àtàbàtà ayé mi. Ayé bàbá yìí lẹ́yìn àtàbàtà mo bèrè fún yàrá mú ọ̀jù lẹ́yìn tó bá tó fi jọ lọ́rùn. Wáyà gbogbo tí gbogbo kójú àgbóṣe mọ̀tẹ̀mí lọ kó sì mọ̀ jùlọ fún mi àyàtà bàjẹ́ mi kó àti àtàgbára rẹ̀ sí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò sí ròyìn tán, tó bẹ̀ jẹ́ ìkùsí láti gbà. Olúwa, èyí tó kún fún ògo, ọlá, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo pátá, mímọ́ mímọ́ jùlọ, ọ̀yà kọ́bẹ̀ sí di kókó fún báyìí. Ní ànító, àníṣẹ́kù, àní àkọ́dá, àní tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Èyí tí ni mo ṣe ń ké bàbá tún ní ẹ̀mí mímọ́ àtàgbára sún ayé mi tó tàti wá lọ. Wọ́n mọ̀ mú ọ̀jù lẹ́ẹ̀mí tàti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Mò ń fẹ́ sí ní ọ̀tún, mò ń fẹ́ sí ní ọ̀tún, àìjọ àti wà lọ, mò ń fẹ́ sí ní ọ̀pọ̀lọpọ̀. Ya tó iná ẹ̀mí mímọ́ àti agbára sún ayé mi ní gbogbo ọ̀nà, tó iná ẹ̀mí mímọ́ àti agbára sún ayé mi àìní gbogbo ọ̀nà, àpọ̀ mú iná ẹ̀mí mímọ́ àti agbára sún ayé mi lọ́pọ̀lọpọ̀, àìjú owó yà àti fóṣù àti wà lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè àti kọ̀lẹ́gbẹ́ tó lójoojúmọ́, ìkórè tó ga tóbi jùlọ tó bẹ̀ jẹ́ kò sí láti wáyà kó bẹ̀ sí kó fún mi. Ọba, ìkórè lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀pọ̀ ògo, èyí tó fọ́pọ̀pọ̀ ọlá, wúrà, fàdákà àti oríire gbogbo, ìbùkún rẹ̀ àti ìgbéga rẹ̀ àti àṣírí rẹ̀ gbogbo ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kó bẹ̀ sí kó fún mi nínú ayọ̀ tó ga, àì nínú ìbùkún tó ga, nínú àlàáfíà tó ga, àì pẹ̀lú ẹ̀mí gígùn tí kò dákàwé tí kò rẹ̀ fi yọ bàbá, pẹ̀lú agbára rẹ̀ àìdúró kó sì bẹ̀ sí lé fún mi pátá nípa agbára àti àṣírí rẹ̀. Ògo ìtẹ̀kẹ́ lòdì ọ̀nà ẹ̀kọ́ bẹ̀ sí fún mi, oore rẹ̀ tẹ̀lé òṣèlú ẹ̀kọ́ bẹ̀ sí ṣe àṣírí tí mo fà ìgbà náà kọ́ mi nínú ẹ̀kọ́ bẹ̀ sí gbà ẹ̀kọ́ bẹ̀ sí gbà láti mọ̀ sí bẹ́ẹ̀, àní ìgbéga tí mo fà ìgbà nínú ẹ̀kọ́ bẹ̀ sí gbà láti mọ̀ sí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Yẹ ògo tí mo fà ìgbà láti mọ̀ ẹ̀kọ́ bẹ̀ sí fún mi nípa agbára sẹ́yìn. Bàbá tó ní ẹ̀mí mímọ́ àtàbàtà yé mi, mo ní ẹ̀mí àtàbàtà jùlọ ẹ̀mí pátá, ìkórè àti kọ̀lẹ̀ pé tí kò lẹ́ka tó làbíjọ èyí tó fẹ́ pọ̀pọ̀ wúrà, fàdákà, òrèrè, ògo tó gàjọ, ìbùkún àti gbéya ẹ̀kọ́ bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà àyíkọ́ ìgbà láti mọ̀ ṣeré, láti mọ̀ dá, láti mọ̀ lékè nínú ayọ̀ àtàbàtà mi gbogbo. Àmọ́ gba àwọn ènìyàn àìlọ́nà gba àwọn ènìyàn àìkú ọmọ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n náà kó sì mọ̀ gba ìpadà rẹ̀ àní ní gbogbo ọ̀nà. Àmọ́ gba àwọn ènìyàn náà gba àwọn èèyàn àìkú ọmọ jàǹfà nínú rẹ̀, ayé wọn kó sì mọ̀ gba ìpadà rẹ̀, àìkú wọn sì mọ̀ kún báyìí láti mọ̀ yorùbá láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Bàbá tó ní ẹ̀mí àtàbàtà ayé mi, ògo ìkó sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, ìkórè ẹ̀kọ́ akọ́bẹ̀ tí kò fún mi, ìkórè akọ́bẹ̀ tí kò fún mi nínú agbára àti orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, olóòótọ́ àtòdodo sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́, mo ń béèrè fún agbára, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún òrè rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Olúwa, fi dì mí ní àmúrẹ́ agbára rẹ ní ọ̀tún ju tàjẹ́ wá lọ. Fi dì mí ní àmúrẹ́ agbára rẹ ti gbogbo agbára tó fi ń jẹ́ àní aláṣepé, aláṣeyọrí ohun gbogbo. Fi dì mí ní àmúrẹ́ agbára rẹ ti gbogbo ọ̀nà tó fi jẹ́ pé gbogbo ògo àti ìfi jẹ́ tirẹ̀ ní gbogbo ojú ayé mi pátápátá gbogbo, pẹ̀lú ayọ̀ àtàfàtẹ̀mí gígùn, kí n máa jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn ìka mi kòkòrò yálà náà jíra àbí nítòsí ni, kí n máa jẹ́ akìyọlẹ́nu, akìnira, akìgbógun, akìtì dáná, akìtakọ̀, akìrobíṣí, akìgbé ìrobíṣí, àbí kí gbégiṣẹ́ bí nípa rẹ̀ àbí nípa ohunkóhun kan ṣe ṣe títì ẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ aláṣeyọrí ayọ̀, ẹni gbéga, ẹni bùkún, ẹni títa ayọ̀ lójoojúmọ́, ẹni tí wọ́n bá yọ ayọ̀ oríire ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo wákàtí tí gbogbo ìṣẹ́jú, àìgbéga, ìbùkún àti oríire pátá gbogbo. Wa tún ìdìmílẹ̀ àmúyẹ agbára tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo ògo àti ìyìn, alágbára jùlọ, ìwọ lèmi ké pè, bàbá ọba ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan. Iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, agbára rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún, èrè rẹ ni mo béèrè fún, májẹ̀mú rẹ mo béèrè fún, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéra ju gbogbo orúkọ rẹ mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi tí ẹ̀jẹ̀ rúgbà tuntun àti májẹ̀mú tó kò sí ni mo béèrè fún lápapọ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fi dìmí ní àmúlẹ̀ agbára rẹ ju àti wá lọ. Àìní àpapọ̀, ẹ̀yà fi dìmí ní àmúlẹ̀ agbára tí gbogbo tó fi jọ lọ́rùn. Àìní àpapọ̀, ẹ̀yà fi dìmí ní àmúlẹ̀ agbára ní ọ̀tún tó bẹ̀gẹ̀ àìtí kò sóró ìtí kò sí àwọn èèyàn bàbá ní orúkọ Jésù Kristi ní gbogbo ojú ayé mi nínú bàbá ní orúkọ Jésù Kristi. Ó yá kí wàá máa jẹ́ ẹ̀rù ńlá àti jìrìjì ńlá àti ohun àrísá pápátá àti gbogbo àwọn ẹni bí àti gbogbo àwọn kàní kọ̀ọ̀kan ni gbogbo àwọn alápọ̀dé bí ni ní orúkọ Jésù Kristi lọ́nà ìjà àbí nítòsí ni àní gbogbo ọjọ́ àbí láì tilẹ̀ láì nínú ẹ̀mí kúrò àti báyà kí mo jọ ohun àrísá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ẹ̀mí kí mo jẹ́ àkìyọ lẹ́nu, àkìyínára, àkìgbógun tí àkìjì àkìjẹ́ àkìṣebíṣe àbíjẹ́bi kẹrẹ fún mi àní fún ẹni yòókù ọkọ̀ yẹn nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ àìmí bàbá tí mo kí mo jẹ́ aláṣeyọrí ayọ̀ oríire, àìkí mo jẹ́ ẹni tó ń gba àrẹ ìgbéga ní gbogbo, àìkí mo jẹ́ ẹni tó ń ní ìgbéga lójoojúmọ́, àìtí gbogbo rẹ̀ wá sí mi ṣe ní àtàwọn èyí tó ògo yóò sì mọ̀ jẹ́ ti nígbà gbogbo, èyí tí gbogbo ọmọ kí gbà gbogbo ọjọ́ láì ní wákàtí gbogbo ìṣẹ́jú, àìkún oríire ayọ̀, àìtí ọmọ ya oríire fún nígbà gbogbo láìsí mẹ́sà rẹ̀. Bàbá, àìní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀yà dìmí ní àmúre agbára rẹ̀ tí gbogbo tó fi jọ lọ, ẹ̀yà dìmí ní àmúre agbára rẹ̀ tí gbogbo tó fi jọ lọ, àgbọ̀ dìmí ní àmúre agbára tó yà kí ògo yòókù sì mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Ògo ní fún wa kó o ti ṣe ìmú náà àgbà ọ̀fẹ́ àti ìyẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èrè rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún. Olúwa, súre fún mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Nínú ògo tó ga jùlọ, ayé mi ò ti mọ̀ fọ̀. Nínú ìbùkún tó ga jùlọ, ayé mi kò ti mọ̀ fọ̀. Gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ inú ayé mi báyìí ní àdìtú àṣepadà àkọọ́lẹ̀ àṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ìre rẹ. Ọlọ́run ayérayé, mo béèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ látòrí bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run àyà kébì kí mo pọ̀ ní ìbùkún rẹ, àti gbogbo tó fi kébì mo pọ̀ ní àṣírí ayọ̀, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run àyà ayé mi kọ́ mọ gbèrò, kọ́ mọ gbòòrò nínú ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó dàkàwé ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, Olúwa, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Èmi ayé mọ́ bẹ̀rẹ̀ ní orúkọ Jésù Kristi. Èrè rẹ ni mo béèrè fún bàbá, ọ̀yà súre sínú ayé mi. Ọ̀rọ̀ agbára àtàṣe mi, ọ̀yà sọ sínú ayé mi ní gbogbo ọ̀nà tí wọ́n bá tó fi jẹ́ Ọlọ́run. Ayé mi yà kọ́ mọ gbòòrò nínú ògo, ayé mi kọ́ mọ gbòòrò nínú ògo. Èyí tẹ̀síwájú ọ̀gá tó lògo yọ kọ́ mọ jẹ́ nígbà gbogbo gbogbo náà, àìní gbogbo ọ̀nà àìdáwọ̀ kó sì mọ yọ sí ògo yìí kó sì mọ jẹ́ bàbá. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èrè rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi lábẹ́ bó ti wù kó rí, kí ọ̀rọ̀ yìí kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi wípé àwọn ọmọ kìnìún a máa ṣaláìní bí a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run alààyè, wọn kì í ṣaláìní tó dáa. Yẹn ni pé ní gbogbo ọjọ́ ayé mi, ohun rere kò gbọ́dọ̀ ṣòro fún mi láti ní, ìgbéga kò gbọ́dọ̀ nira fún mi láti ní mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára tóbi jùlọ, èrè rẹ ni mo béèrè fún. Ọlọ́run àṣẹ ọ̀rọ̀, àní àṣẹ agbára rẹ ni mo béèrè fún. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Mímọ́ mímọ́ ológo jùlọ o, àìní gbogbo ojú ayé mi sẹ tí gbogbo abá tí òbí jọ lọ́rùn ni. Ó yá, àìní ire gbogbo ọbẹ̀ jẹ́ tèmi sẹ, ìgbé ọbẹ̀ jẹ́ tèmi sẹ, oríire ayọ̀ gbogbo yà kó bẹ̀ sí mo ṣe mi. Àní ọ̀rọ̀ ìjà ìṣòro yà kó bí ìdúró ẹ̀mí ayé mi wípé àní àwọn ọmọ kìnìún ọmọ sọ́jà ní níbi àsìmọ́ bá sùn báwo tí wọ́n gbẹ́kẹ̀ wọ̀ lọ́yẹ̀ láyé wọ̀ kí ó ṣẹlẹ̀ tó dáa. Ohun rere ẹ̀yà kọ́ bẹ̀ sí jùlọ fún láti mọ ni ohun rere gbogbo ẹ̀yà kọ́ bẹ̀ tóbi lọ́wọ́ nígbà gbogbo. Àkọ́ bẹ̀ sí jùlọ fún láti mọ ṣe rere bàbá ọlọ́ọ̀ mọ́, kọ́ bẹ̀ sí jùlọ fún láti mọ gbó rere, àkọ́ bẹ̀ sí láti mọ tayọ àti láti mọ pọ̀ nípò àti gbéga ìṣílógo rẹ̀. Bàbá, súre sún ayé mi, musa sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ kébi kí mo pọ̀ ní ògo nípò nígbà ní ṣe rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èrè rẹ ni mo béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, nítorí pé ìgbàgbọ́ mi dá mi lójú nínú rẹ wípé ọgbọ́n tèmi ò ṣe fi fún mi ju béèrè mi lọ. Bẹ́ẹ̀ ni ìwọ sì tún gbọ́ tèmi lọ, ó sì tún mọ gbọ́, ìwọ sì tún mọ fi fún mi ju béèrè mi lọ. Nítorí pọ̀rọ̀ ni pé kí n ké pè ọ́, ìwọ yóò sì gbọ́, ìwọ yóò sì dá mi lóhùn. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Gbogbo ilẹ̀kùn ògo, ìgbéga, ìṣeré wá gbogbo ẹ̀yà kó ṣí láìpẹ́ síbi kankan pẹ̀lú agbára tó ga, pẹ̀lú àtó ga, kébì kí n ṣe wọ́dọ̀, kí n sì mọ kó rere, kí n sì mọ gbó rere ṣe. Ilẹ̀ gbogbo kọ́bẹ̀sì mú àsùnkàn tó ga tó lògo tó lè gbé tó náà kàwé tó lè mú jáde wá fún mi ní gbogbo ọ̀nà.
Àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ gbilẹ̀, láti mọ tayọ, láti mọ ṣàṣeyọrí nínú ògo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Gbogbo kíbi tẹ́sẹ̀ mi tẹ̀, ọ̀yà kó máa jẹ́ ti tèmi báyìí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára ńlá, ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ìwọ Ọlọ́run asọ̀rọ̀ mọ́tàṣe, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ire rẹ ni mo béèrè fún bàbá, àní àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mímọ́ mímọ́ ológo jùlọ, àní gbogbo ọ̀nà, ọ̀yá gbogbo ṣíṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn gbéga, lẹ̀kùn ṣeré, lẹ̀kùn àṣírí ògo, ọ̀run ògo, ọ̀run ògo, ọ̀yá kó ṣí fún wá láti gbọ́ bá tó fi jọ lọ, kó ṣí fún pápá láti gbọ́ bá tó fi jọ lọ, kó ṣí fún pẹ̀lú àṣẹ rẹ tó ga tó tóbi tó lè gbé tó lọ, àní pẹ̀lú gbogbo agbára ọ̀run àti tó wà ní kàwọ́ Jésù Kristi, àní pẹ̀lú orúkọ Jésù Kristi ìta gbéga tá a ti gbórí tá a ti mú kó borí gbogbo orúkọ lọ, ìjẹ́ pé ní orúkọ nìkan ní gbogbo orúkọ mọ́wẹ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ilẹ̀ gbogbo ya kó bẹ̀ sí pàṣẹ yẹn lọ, ilẹ̀ kó bẹ̀ sí pàṣẹ yẹn fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní gbogbo kí mi tẹ̀sẹ̀ mi bá tẹ̀, ọ̀yà kó bẹ̀ sí jẹ mẹ́yì, ńlá kó jẹ mẹ́yì, àwọn bẹ̀ jẹ mẹ́yì, àní gbogbo ọ̀yà yìí kó bẹ̀ gbà mí láti bọ̀ ṣòro rẹ. Olúwa bàbá, súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé mi, súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé ògo òyìnbó kó sì bẹ̀ jẹ́ gbogbo ẹ̀yìn mi sẹ́, àti bẹ́ẹ̀ mọ́kàn ní ìbùkún ìgbéga ìṣòro gbogbo ibi wo tẹ̀sẹ̀ bá tẹ̀ ìyá kọ́ bẹ̀ wá fún mi, agbára àti okun tó ga jùlọ òye àníkó wà fún mi sẹ́ láti mọ wọnú àwọn ilẹ̀kùn ògo lọ àti ìgbìlẹ̀kùn ìgbéga ìṣòro lọ, àti láti mọ kóore, láti mọ gbọ́wọ́ gba ògo, láti mọ kóore, láti mọ gbilẹ̀ lógo, láti mọ ṣòro, láti mọ tà lógo, láti mọ púpọ̀ mú ìgbéga, láti mọ ní ìgbéga ọ̀tun lójoojúmọ́. Ògo yìí kó sì mọ jẹ́ ẹ̀yà mi kó wá pọ̀ ju bó ṣe pọ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àṣẹ ọ̀rọ̀ elétí gbáròyè, ọlọ́wọ́ gbogbo tí gbà tí ní lágbàtàn, ó súre sínú ayé mi, ó sọ àtàgbà sínú ayé mi, ire yẹn sẹ́ mọ́ mi lára, àṣẹ ọ̀rọ̀ yẹn fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì ń lápa rere ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ilẹ̀ gbogbo bẹ̀rẹ̀ sí mú àsopọ̀ ayé rẹ̀ fún mi. Ọ̀run ògo, ìbùkún, ìgbéga, ṣe ògo àti ilẹ̀kùn ògo ìṣeré gbá ó ṣe pápátá ní gbogbo ọ̀nà. Èmi kò wálẹ̀ mọ́, ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí ní ga, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún. Gbogbo kó súnmọ́ bọ́ tí wọ́n bá dáwọ́lé, abẹ̀rẹ̀ sí yọrí, ó bẹ̀rẹ̀ sí yọrí sílẹ̀ báyìí. Ibikíbi tẹ́sẹ̀ bá tẹ, àyè bẹ̀rẹ̀ sí gbà mí fún rere nínú ògo tó ga tó tóbi jùlọ. Ní gbígbìnlẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, nínú ògo náà láti gbéga lọ́run àlẹ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ọ̀gá ògo àtòbíṣe, Ọlọ́run asọ̀rọ̀mọ́tàṣe, oníbàjẹ́mú ayọ̀, ọba tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo ọ̀rọ̀ orúkọ rẹ̀ lọ. Àyọ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, Ọlọ́run súre sínú ayé mi, Ọlọ́run sọ̀rọ̀ àṣàgbára sínú ayé mi. Àní ọ̀rọ̀ yẹn ó ti fìdí múlẹ̀ ní ayé mi, ayé yẹn ó ti fìdí múlẹ̀ ní ayé mi, àṣẹ yẹn ti bẹ̀rẹ̀ sí lápá ayé mi àtọ̀rọ̀ àṣírí rẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayé mi ọ̀gbẹ́ ìkúra dàmú àti ìnira mọ́. Bẹ́ẹ̀ ni àní gbogbo lẹ̀kùn ògo, lẹ̀kùn gẹ́, lẹ̀kùn ṣeré bọ́ pátá, ó ṣí fún pátá ní orúkọ Jésù. Àní mo wọnú rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, mo bẹ̀rẹ̀ sí kórè ìbùkún àti gbéga ìṣeré gbogbo pátá. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún ní ògo náà àti gbéga Ọlọ́run alààyè. Ilẹ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún mi. Àní gbogbo bí kí tẹ̀sẹ̀ mi jà, ó bẹ̀rẹ̀ sí di gbà fún pátá nípa gbàtà ṣọlọ́ tó pé èyí ni àdé ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde. Èèwọ̀ ilé jáde wá bẹ̀rẹ̀ sí já sí ìbùkún àti gbéga fún ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni gbogbo òrìn àjò pátá bẹ̀rẹ̀ já sí ìbùkún wa. Gbogbo bí kí bí àní gbogbo ẹ̀jẹ̀ tèmi, àní oko nílùú nínú rẹ̀ lọ́dún, àní gbogbo ẹ̀jẹ̀ tèmi, gbogbo ohun bá ṣiṣẹ́ wọ́n lọ́pàdà, ó bẹ̀rẹ̀ sí kó lọ fún bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Ní títayọ, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo tó ga tó lè gbé tó dákàwé tó dàbí jọ. Bẹ́ẹ̀ ni gbogbo ṣíṣe rere pátá ó bẹ̀rẹ̀ sí wá sí pẹ̀lú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo oyún rere pátá ó bẹ̀rẹ̀ sí fi nípa gbàtà ṣọ pẹ̀lú ògo tó ga jùlọ. Èmi ò tún ní ìdádúró àbí tó àbí jìnnà kankan mọ́. Àní okòwò agbára kan ìjọba kàbí èèyàn kan kò sí láti ṣe mọ́ ṣe láti mọ̀ fà kó mi sọ àfọjọ́ mi sòfò mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà, ògo sì tuntun òrèrè ìgbọ́ pátá tọkọ̀ mi gbogbo fẹ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Ìtọ́ pé tí Olúwa ní ògo àti èèyàn àti agbára àti ọlá, lẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ kankan tó lágbára kankan mọ́. Ògo sì tuntun lọ, gbogbo agbára lọ́run àti ẹ̀sìn wà ní ìkàwé Jésù Kristi. Ìtọ́ pé tí ẹnìkan ní gbogbo agbára lọ́run àti ayé ní orúkọ Jésù Kristi. Ògo mi á sì jẹ́ tó lọ́wọ́ pátá lẹ́ẹ̀kan sí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀yà ẹbẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi, nítorí pé elétí gbáròyè ó ti gbọ́ ti tèmi, ó sì fi dáhùn béèrè mi fún mi. Bẹ́ẹ̀ ni ó ti súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ire àti àṣẹ agbára ní ayé mi ti fìdí múlẹ̀, ó sì ń fọ̀ ìdíwọ́ àbí ìdìnnà àbí ìdàkọ̀kọ̀ kò ṣe fún mi mọ́. Kí ló tún lè máa dá yín dúró? Kò sí. Ẹbẹ̀ kí n láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ẹbẹ̀ sí gbà wọ́n jọ wá fún mi, kẹsì máa kó mi lọ́tọ́ pé èyí ni ìdí abájọ tó lọ́ọ́ fi dẹ́ yín, ó fi gbé yín kalẹ̀ fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn aṣọ mi. Ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ àì láti mọ jíṣẹ́ mi fún mi, àì láti mọ mú kí ayé mi kó mọ pọ̀, kó mọ gbilẹ̀, kó mọ gbòòrò nínú ògo. Òun òdì mo ṣe pẹ́ àṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn aṣọ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Èyí tó rí pé kí ni Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run ọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi, ó ti súre sínú ayé mi, ó ti àṣepọ̀ ìgbà ayé mi, ayé mi ọmọ ìdàdúrà bíjì wa bíjì rẹ̀ abẹ́ta kọ̀ọ̀kan mọ́. Bẹ́ẹ̀ ni àní kò sí àyè fún ẹnikẹ́ni láti mọ fà àkókò mi sọ, láti mọ fọjọ́ mi sọ̀fọ̀ mọ́. Ìtẹ̀síwájú àbáṣọ́ rẹ̀ ti dé bá ayé mi. Ó yá, mo pa àṣẹ ni mi ò dára bá o. Kí ló tó lẹ mọ́ lọ́jà inú omi ò rí? Ó yá, ẹ kọjá lọ, ẹ̀bẹ̀ sí gbogbo tí ìṣẹ̀jọ́ bá fún pátá, ẹ̀bẹ̀ sí gbogbo ibi táwọn ètò àti pé wà fún, ẹ̀bẹ̀ sí àwọn ìjọba fún mi láti mọ fún ọ lémi lọ́wọ́, láti mọ fún ọ lémi lọ́wọ́ sẹ̀ ní orúkọ Jésù ẹsẹ̀. Ó yá, gbogbo ìgbésẹ̀ àti ojúṣe tọ́tọ́ láti mọ ṣe, láti mọ mú káyìí kó bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ gbòòrò sí ní ojoojúmọ́ àìní orin, láti mọ gbogbo rẹ lọ́sọ̀, láti mọ mú káyìí orin rẹ kó bẹ̀rẹ̀ sí fún mi, láti mọ káṣọ ya ẹ̀bẹ̀ sí gbé bẹ̀ sí báyìí, ya ẹ̀bẹ̀ sí gbé ọba tó báyìí, ẹ̀bẹ̀ sí àìwọ́n sọ̀rọ̀ báyìí, àìní orúkọ ṣe àmọ́ pàṣẹ ní ẹ̀yà gẹ̀rẹ́ sẹ́yọ ẹ̀bẹ̀ kámi láti mọ gbé mi ṣe báyìí, ẹ̀bẹ̀ sí kọ́ bẹ̀ tẹ̀ mí lọ báyìí, ẹ̀bẹ̀ kọ́ bẹ̀ tẹ̀ mí lọ, orin kọ́ bẹ̀ tẹ̀ mí, ẹ̀yin àìní kọ́ bẹ̀ sí pẹ̀lú àìní ògo tó kájọ àìkébì tí mo ní ẹ̀rí àtọ́ka tó lẹ́gbẹ̀ẹ́ tó lè kàwé èkó yóò sì mọ̀ jẹ́ tẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní sábà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ṣe dádúró, èmi ò ṣe jùlọ, èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ ìyọlẹ́nu mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ibi pátá, gbogbo ìyọlẹ́nu àbí ìnira gbogbo pátá tẹ́ ní ẹ̀ ṣetán àti jáwọ́ àti dẹ̀yìn àti ṣíwọ́ nínú bó ti ṣe bí. Èmi ò fẹ́ mẹni tẹ́ ṣe, ìfẹ́ mọ́ mi tẹ́ wà, èmi fẹ́ mọ bó lẹ ṣe jìnnà, bó lẹ ṣe súnmọ́ mi tó. Ohun kan ṣoṣo tọ́kẹ̀ mi ni wípé kí ni kò sí àjọpín kankan láàrin èmi àti ẹ̀yin àti ilé àtúnṣe àti ìjọba yín gbogbo pátá. Mo fìdí ọ̀rọ̀ àṣẹ Jésù Kristi tó mú kí igi ọ̀pọ̀tọ́ kó gbẹ ni, mo fìdí rẹ̀ múlẹ̀ ní ayé yín, ẹgbẹ́ tí gbogbo tí gbogbo láìsí àánú kankan. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kẹ́ wà kọ̀ọ̀kan mi, èrè àbẹ̀rẹ̀ tẹ́jẹ́ ìyẹn ọkàn mi ṣe. Ìjọba àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ mi wípé kí ni ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni gbọdọ̀ mi lára mọ́. Nítorí pé kí ni èmi rò àpá Kristi káàkiri lára mi rẹ̀. Nítorí pé kí ni Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ẹ̀yin tó dá ọ̀run ọ̀wọ́ àti ayé, àyè ó ti rà mí padà ní iṣẹ́ kan èyí tí kìí bàjẹ́ bí wúrà àti fàdákà, àyè tí kò dábàá wọ́n ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Ó ètùtù àti ìrúbọ tó ju gbogbo ètùtù àti ìrúbọ lọ rẹ̀, àyè tí Jésù fi ra rẹ̀ ró. Bẹ́ẹ̀ ni àyè májẹ̀mú tó ju gbogbo májẹ̀mú lọ, ìjọba mọ́jẹ̀mọ́jẹ̀ ni àyè ló ti gbé dìde pẹ̀lú ìrúbọ àti tuntun tuntun rẹ̀. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù Kristi, ẹ̀mí ti jẹ́ àyè ojúlówó ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run sẹ̀ àti àjùmọ̀jogún nínú Jésù Kristi. Ìjẹ́ mo pa àṣẹ mi òde lábàá ní ẹni yòówù kò wù kẹtù jẹ tẹ̀tù láti jogun àjẹsọ pé tí mo gbógun sí ẹni ẹ̀kọ́ sí mi, ẹ̀kọ́ sì lè jáwọ́, ẹ̀kọ́ sí mi láti mọ di ogun. Ọ̀yá gbogbo agbára ẹgbẹ́ dànù. Ọ̀rọ̀ àṣẹ ìtọ́jà lẹ́nu Jésù Kristi, èyí tó mú kí igi ọ̀pọ̀tọ́ kọ́ gbẹ ti gbogbo ti gbogbo, èyí tó pé ọkọ̀ láti bí oore jáde fún Jésù Kristi, èyí tó pé ẹ̀dẹ́ ọkọ̀ láti fẹ́ ẹbí ṣe láti mọ bí oore, láti mọ ṣe oore, èyí tó pé ní kò fi gbà kọjú tó mọ pa àṣẹ àní àṣẹ ọ̀rọ̀ yẹn ó fìdí múlẹ̀ nínú ayé yẹn àti ilé àti ọ̀nà àti gbogbo àti gbogbo ẹ̀ pátá. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo, ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo, ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo, ẹgbẹ́ dànù tí gbogbo. Àṣẹ ni òkè sábà ní ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Àṣẹ ni òkè sábà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ló ní ògo bí kò ṣe wọ? Ta ló ní agbára bí kò ṣe wọ? Ìwọ lọba tó ti ń gbàjọba bọ̀ láti ilẹ̀ wa. Ìjọba rẹ tó fìdí múlẹ̀ ló ń fi mí lọ́kàn balẹ̀, ló ń fi ẹnì kọ̀ọ̀kan wa lọ́kàn balẹ̀, ló mú kí ọwọ́ agbára àti obìnrin kọ́ mọ farahàn nígbà gbogbo. Ìjọba rẹ àti agbára rẹ là ń fẹ́ ju tàti wa pọ̀ sọ agbára àtijọba rẹ kalẹ̀, á pọ̀ sọ àṣekájọ kalẹ̀ ju àti wa lọ, á tún bọ̀ yẹn agbó ju àti wa lọ, á tún bọ̀ fi tóbi rẹ hàn ju àti wa lọ. Jẹ́ gbogbo kó tó bọ̀ jẹ́ tirẹ̀ ju àti wa lọ nínú ayé mi, àyè nínú ayé gbogbo àwọn ọkàn ìtajọ wa ní àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, Ọlọ́run alágbára, ìwọ oníjọba àlàáfíà, ìwọ Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìjọba rẹ, agbára rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, òun ló fìdí múlẹ̀, òun ló fara hàn àìláti lè wà láti ọjọ́ tó pẹ́ wà àìtí ọjọ́ tòní, èyí tó tún fara hàn lọ́jọ́ tòní, èyí tí àyè fi ń gbà àwọn ẹnìkọ̀ọ̀kan wà àì láti mọ pọ̀ ní ayọ̀ nínú rẹ, láti mọ lẹ́rẹ̀ nínú rẹ, láti mọ ojú rẹ, láti mọ ọlọ́wà gbà tí wọ́n yanu rẹ. Mímọ́, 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 ológo òṣùlọ ìyẹn ní orúkọ Jésù ni mo tó ké o. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ.
Rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ ni ògo rẹ àtúbọ̀ sọ̀rọ̀ àbò sọ̀rọ̀ lọ. Èyí tó pé tìrẹ nìkan ní ògo, èyí tó pé tìrẹ nìkan ní ìyẹn, èyí tó pé tìrẹ nìkan láti rẹ lágbá, èyí tó pé ìwọ nìkan lọ́rọ̀, ìwọ nìkan ló sọ láti mọ yìí, bẹ́ẹ̀ ni ìwọ kì í gbòògbò pẹ̀lú ìwọ kì í fẹ́ ìgbẹ́. Bàbá, àtúbọ̀ sọ àṣẹ àtàgbà ìjọba tí omi rẹ kalẹ̀ bó ṣe kalẹ̀ lọ, tó yà ti wá lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti mọ jíẹ̀ láàrin bó ṣe rẹ lọ, láti mọ ìyá bó ṣe rẹ lọ, láti mọ fi tóbi rẹ wọn ẹ̀kọ́ ayé ẹni kọ̀ọ̀kan kó tó mọ gbà yín padà bó ṣe lọ, àti èmi àti wọn àjọ wà níbẹ̀, àti gbogbo àti wọn gba àti wọn wò wá. Bàbá, ẹnì kọ̀ọ̀kan láti mọ lọ́wọ́ ìyanu wa gba ògo rẹ̀ àti wa lọ, ògo rẹ̀ kó tó mọ jẹ́ bó ṣe jọ, láti mọ súré súré ẹnì kan bó ṣe súré lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀rí àtúnlógo tó ga jọ kó mọ jẹ́jẹ́ nìkọ̀ọ̀kan wa, àlẹ́ nìkọ̀ọ̀kan wa ká sì mọ pọ̀ ní ìbùkún ògo àti wa rẹ, ògo kó sì mọ jẹ́jẹ́ bó ṣe tirẹ̀ lọ. Sọ àṣẹ àtagbára kalẹ̀, sọ ojú bẹ̀rẹ̀ kalẹ̀ ní ọ̀tún lọ́tún ojoojúmọ́, àmọ́ sọ agbára àti àti bẹ̀rẹ̀ kalẹ̀ láàrin wa láti mọ ọkọ̀ wa láti mọ tó wa. Ògo ní fún ẹgbẹ́ ọtí ṣe ìlú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ ń gbọ́ tèmi, ó sì fi fún mi ju ìbéèrè mi lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣepẹ̀lú ayé mi fún èyí tó tún ti ṣe ní ọjọ́ tuntun ní ìjọ pé kí ni ju ti àtẹ̀yìnwá lọ, ẹ̀rí ayọ̀ mi yóò tún wá lógo lọ́pọ̀lọpọ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Mo di ẹni tí àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní kíkú oríire gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Gbogbo ibikíbi tá a ti gàn mí, tá a ti yẹ mí, tá a ti wọ́ mi lẹ̀, mo di ẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí bu ọlá fún nípa agbára àti àṣẹ nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, kì í ṣe nípa ọgbà àti mọ̀tàbí fẹ́ tara mi. Àdúrà pẹ̀lẹ́dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Mo ṣe kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé, Ọlọ́run lógo jùlọ, fún gbogbo àṣìwá ìrètí tí ọ̀tún ṣe láyé mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, àti fún gbogbo àṣìwá tí ọ̀tún ṣe láyé mi ní ọjọ́ tuntun ní, àti fún ìgbéyàwó tó tún mọ́kó tó bẹ̀ jẹ́ tèmi ní ọ̀tún. Bàbá Ọlọ́run ayérayé, àti fún gbogbo tí wọ́n gbọ́ tèmi, àyíjọ àti wá lọ, èyí tí wọ́n ti fi fún mi ju béèrè mi lọ, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ fi fún mi ju béèrè mi lọ. Ìtọ́pọ̀ ọ̀tún ti gbọ́ tèmi ní òwúrọ̀ yìí, àyítọ́pọ̀ ó sì mọ̀ gbọ́ tèmi wà gbogbo, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ fi fún mi ju bí mo sì mọ̀ béèrè lọ. Èmi ó sì máa rí èsì àti dáhùn àlejò ẹ̀sìn wa lọ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́ ayérayé. Ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbí àtọ́gbẹ́ ọmọ ṣé o. Èmi àdé mọ́ bẹ̀rẹ̀ fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn gbéga, àwọn ilẹ̀kùn ṣeré gbogbo, àwọn ilẹ̀kùn bùkún, àwọn ọ̀run ògo, ọ̀run bùkún tí wọ́n ṣe pápátá, fún gbogbo àwọn ọ̀rọ̀ lọ́wọ́ gbogbo àti wọ́n ti gbé fún mi sẹ́, àyè fún gbogbo àwọn olóore tí wọ́n gbé fún mi, àyè fún gbogbo àwọn ọkọ̀ àyè tí wọ́n sùn pọ̀ mọ́ mi, èyí tó ayé mi nílò àyè láti mọ gbé, láti mọ gbé, láti mọ tayọ. Ògo ní forúkọ rẹ Bàbá, àyè fún gbogbo àwọn olóore tí wọ́n lọ́ọ́ bùkún ayé wọn, àyè nípasẹ̀ wọn láti lè mẹ́ta fún láti mọ bùkún mi. Ògo ní forúkọ rẹ. Ọmọ sọ wípé ṣe èyí tó káyé bẹ̀ ọmọ ìkọ́ àjà wọn ẹ̀rí tó gbólógo tó ga tó tóbi àìlọ́pẹ̀rẹ̀ ní ayé bẹ́ẹ̀ tí gbogbo bàbá tó fi tọ́lọ̀ ọmọ ṣe o. Ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn forúkọ rẹ, ìyìn forúkọ rẹ títí ìgbẹ́ ọmọ ìyọ̀ tí mo gbórúkọ rẹ o ṣé ọba àwọn ọba, àìmọ̀ ìbàbá àgbà ọkọ̀ àti ìyìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyìn yẹ Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run ọba, ọba tó gbọ́ àdúrà. Ìyìn ògo yẹ ọba ayérayé o, ẹni tó ti gbọ́gbé wá. Ògo yẹ ilé tí gbàròyé o, ẹni tó dá wa lójú béèrè wa lọ. Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, nítorí pé ó gbọ́ tí yín, ó gbọ́ tèmi, ó gbọ́ tẹnì kọ̀ọ̀kan wa, ó sì fi fún ẹnì kọ̀ọ̀kan wa ju béèrè wa lọ. Bẹ́ẹ̀ ni ó ṣe bẹ̀bẹ̀ náà, yóò sì máa ṣe nígbà gbogbo ní ọ̀tun ní ọ̀tun ní rere, nítorí pé àṣẹ àti agbára rẹ̀ ni ọjọ́ fi ń yọ tuntun lójoojúmọ́, òòrùn yọ tuntun lójoojúmọ́, sánmọ̀ yọ tuntun lójoojúmọ́, ilẹ̀ yọ tuntun lójoojúmọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ òṣùpá àti ìràwọ̀ gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ wọ́n yọ tuntun lójoojúmọ́. Ògo ìyìnrà ìforúkọ lókè ọ̀run fún àṣìpẹ̀ tó ṣe ayé mi àti ẹ̀yin láti mọ fọ̀ nínú ògo tuntun, láti mọ gbẹ̀lú ògo tuntun mọ́ ní ògo tuntun lójoojúmọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Ìjọba ọ̀run èyí ló ṣe pàtàkì jùlọ fún àwa àyànfẹ́. Mọ́ múra sílẹ̀ nígbà gbogbo, mọ́ ṣetán nígbà gbogbo, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo àkókò, ní gbogbo second. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó lè dé láàrin ìṣẹ́jú kan sísìn, ó lè dé, kò sígbà tí ò lè dé.
Ló jẹ́ kó sọ wípé kí ni kò sẹ́ni tó lè mọ ìgbà àti àkókò náà. So fún ìdí èyí, gbogbo gbà ká mọ múra sílẹ̀. Kí lóhun tó lè mú mi kùnà ìjọba Ọlọ́run? Kí lóhun tó lè mú ọ kùnà ìjọba Ọlọ́run? Kí lóhun tó lè mú kí n má bá Jésù gòkè? Kí lóhun tó lè mú ọkọ má bá Jésù gòkè? Mọ́ béèrè fún okun àtagbà àti ní ẹ̀mí mímọ́ láti mísú láti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi láti lè jìnnà sí wọn, láti lè mú kí wọ́n jìnnà sí ayé rẹ̀, láti lè mú kọ́ mọ̀ sí ráyè nínú ayé rẹ̀. Èyí tó bá ti wà nínú ayé àti tó bá ti wà nínú ayé mi, kí Ọlọ́run kó mú kó pàtàkì kó dáná sun wọn, kó mọ̀ sí kú kankan. Nítorí pé kí ni kò sí bí a sì lè gbádùn tó nú ayé, kò sí bí a sì lè ní ọlá ọ̀rọ̀ tó nú ayé, kò lè dàbí títọ́ ọ̀run. Ọ̀run ó dùn, ó sì dára, ó gbádùn bẹ́ẹ̀ ju gbogbo ayé yìí lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere Ọlọ́run alààyè láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ọlọ́run nínú agbára rẹ̀, ó yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan pátá. Gbogbo ògo ìyìn ọlá ó sì jẹ́ tirẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Nítorí pé Olúwa ti wí wípé ire ní ti tèmi, ìdààmú kìí ṣe tèmi mọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Nítorí pé ẹnu Olúwa ló wí èyí, ó ní òun ó kó mi jọ láti ibi gbogbo tóun ti tàbí sí àbí tí ó ti kó mi nígbèkùn láti mọ pọ̀ ní ògo ní ìbùkún ní ire lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láláì ní orúkọ ti Jésù Kristi. Nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ láì àti láláì. Èmi ó sì mọ́ pọ̀ sí nínú ògo àti nínú ìbùkún àti gbígbọ́lá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tá wà níbí àtàwọn tí wọ́n gba tí wọ́n wà, apanupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, títí láàmú yìí láàmú gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ̀lú ayé wa. Ilẹ̀kùn ògo ìgbéga rere gbábálá ó ṣe fún wa, ẹnikẹ́ni kò tún sí láti lè tì mọ́. Ní gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa àmọ̀ tí ní ògo bọ́nù ògo, inú gbéga bọ́nù gbéga. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́, ojú rere lọ́wọ́ láti lè fi jọba ṣe Ọlọ́run yọ̀ǹda fẹ́ ẹnì kọ̀ọ̀kan pátá. Gbogbo ògo sì jẹ́ tirẹ̀ láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.